Ó kú 2 years ago báyìí. Èmi last day 3 years ago.
Tìyín ló kọ́kọ́ ṣẹlẹ̀ kí tàwọn tó ṣẹlẹ̀.
A year interval. Accident mẹ́rin dẹ̀ lé, ó lè tó ẹ pé memory sọnù for like 3 months. Tó bá ń wíru ìrù ni màmá wí. Ṣé you understand? So nígbà tó ka gbogbo àìsàn tó wà lára mi, so èmi gan fagídí oògùn tí máa ń ná, owó tí máa ń ná sóògùn monthly mo ìwà ẹ̀ only 150.
Up till this moment.
Ẹ dẹ̀ mọ àwọn doctors wa, wọ́n kọ́ bo kíní ẹlẹ́ látòkè délẹ̀ báyìí. Sọ pé gọ́dọ̀ máa kọ̀ sómi tó bá rò pé ó máa tètè kú ńkọ́, tó bá wá tètè kú ńkọ́? Tí mo máa wò báyìí, tí mo máa wò báyìí, ẹ̀wọ̀ Ọlọ́run, nǹkan ló tún wá ṣáájú mi kú. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà.
A bẹ̀rẹ̀ ètò tó yẹ ká ti parí láti one hour ago, tẹ wá ṣe ń world sing world pẹ̀lú agbádá yín tó fẹ̀ bí orí mi yìí, tẹ wá ṣe ń wọlé. Kí ló ṣẹlẹ̀? Ló dé tẹ̀ṣẹ̀ ń dé?
Kò sí wàhálà. Nǹkan tí Google Map ṣe fún wa ló le.
Kí ni Google Map ṣe?
Kódà mo rò kàn fẹ́ kidnap mi ni. Ṣe là mí Ọ gbogbo ibi tí à ń wọ̀, mẹkáníìkì kọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì bíi mẹ́rin pàdé wọn gà wẹ́ dán ọwọ́ ti bà wá lénìí.
Map.
Bá thank God pé a ṣáà padà lọ bọ̀ lọ bọ̀ lọ bọ̀ débí. Ẹ àdúpẹ́ lọ́wọ́ lọ, ẹ jẹ́ ká ṣe pápápá. Orí mi lọ sí Federal Republic of Abẹ́òkúta padà.
Ó dáa. Ńgbò wá ní Abẹ́òkúta tún ti di Federal Republic of Abẹ́òkúta?
Ẹ alára ló ń gbáraga.
It's okay. Ìyẹn náà dà bẹ́ẹ̀. My people of God, you are welcome to the show once again. Ẹ jọ̀ọ́ o, èèyàn wa pàtàkì pátákó, òun náà la gbé wá sórí ètò wa. I know you guys are already looking at your screen. Who is this dapper, handsome, agbada flying looking young man? Young man máa pè wọ́n o. Ẹ jẹ́ kí wọ́n fúnra wọn ṣe introduction fúnra wọn. Ó yá, ẹ bá mi káwọ̀ ara lé.
Kò sí wàhálà, mo dúpẹ́ olótùú. Inú mi dùn, ayọ̀ mi kún láti wà lórí ètò yìí torí mo ti ń wò tipẹ́tipẹ́. Tí inú mi dẹ̀ dùn nígbà tí ó kàn mí tí mo rò pé, "Ah, ẹ jẹ́ kí n wá." Lágbára Ọlọ́run, ìtókù tọdún yìí máa parí, ìdùnnú àti ayọ̀ ni a máa fi ṣe.
Amen.
And then ibi tí ó kù tí bàtà ti ta oníkálukú lẹ́sẹ̀ inú ọdún yìí, torí mi náà ní tèmi, oníkálukú ló ní tiẹ̀. Ọlọ́run ọba á bá wa bu òróró ayọ̀ sí i lágbára Ọlọ́run. My name still remain Ọlálékan Ọládàpọ̀ Àrẹ̀mú Emmanuel Ọlátúnjí. Orúkọ tí mo gbọ́njú bá pé bàbá àti ìyá sọ mí nìyẹn.
It's okay. Uncle Ọlátúnjí, Uncle Ọlálékan, ẹ dákun, ìní lè máa pè yín lọ́nkù ọ̀nkù. Kí ni ní pè yín lórí ètò lẹ́ni? I don't know.
Sálòkó ní gbogbo ọmọ mi sí.
Sálòkó. Sálòkó.
Torí pé àwọn actors kan wà tí wọ́n bá sọ pé ta ni mo fẹ́ bá ṣiṣẹ́ lórí set, ah, Lékan Ọlátúnjí ni, wọ́n ò mọ̀. Most of them ò mọ̀. But tó máa ní, ah, Sálòkó, ah, ah, orí ẹ orí ò pé, Sálòkó ló máa sọ. So Sálòkó yẹn ó popular ju orúkọ mi lọ.
It's okay. Ẹ̀yin èèyàn, we are getting there. Okay, Sálòkó, ẹjọ́ wa pọ̀ ò bọ̀ ká tó bọ́ sí orí ẹjọ́ wa. A ní nǹkan àlejò tá a máa ń gbé fún àwọn èèyàn tíá, àwọn èèyàn pàtàkì pátákó tó bá ti jókòó sórí chair yẹn. Bọ́ ó máa ń ta ò kó tó gbé wá, ṣé kí wọ́n gbé wá, ó máa ń ta ò, ṣé kó gbé wá?
Èmi wá ń fast lénìí.
Ẹ a máa já àwẹ̀ yẹn kè fast, inú ọdún làwà èyí tèmi, àbí kílẹ̀ ni mo sọ?
Bóyá ẹ máa sanwó torí àwọn boys wọn àlẹ́ ẹ mọ̀ pópó ni mí. So àwọn boys dẹ̀ wà létí ìyàwó mi dà sí mi lọ́rùn. Bóyá tá a bá fowó di màá jà.
Àfowódì ó yá, àwọn tèmi wọ́n máa fowó di ní comment section. Ó yá, ẹ bá mi gbé wá o, yéé.
Àbí bí igba ajé.
Káàmì gbàjẹ́. Aha, òun rèé o, ṣé kìí ṣí?
Ah, ó di dandan ká ṣí.
It's okay.
Ah ah. Kí ló ṣẹlẹ̀? Eléyìí pọ̀.
Àlejò là ń ṣe.
Ó tó ká jáwé.
Sálòkò, àlejò là ń ṣe, òun rèé.
Ó tó ká jáwé o.
Ṣé mi sọ fún yín?
Ah ah. Ó wá dùn mí wípé ọwọ́ sì mò ń lò ṣe làbá change àga.
Ah.
Ṣùgbọ́n máa manage ẹ̀, tó bá já sí aṣọ mi, ẹ má bínú.
A máa lò bẹ́ẹ̀.
Torí mi ì mọ eléyìí lò dáadáa.
Ẹ̀yin èèyàn, observer observer tí ẹ má bínú. Ó yá, my daddy, ẹ kọ́kọ́ bá mi gbé spoon kan kẹ́ sọ fáwọn ará ilé.
Ah. But table manner, màámi teacher ni.
Ẹ kọ̀ kọ́kọ́ gbé spoon kan kẹ́ digest ẹ̀.
Òórùn ẹ̀gan tí ń jẹ́ kí n mọ̀ bóyá fẹ́ jẹ́. Kò wá gbọ́dọ̀ ta jù náà. Kò gbọ́dọ̀ ta jù. Ẹ jẹ́ àwọn bí ó níyọ̀. Maggi.
Ah.
Ah, ah, dòdò.
Ẹ.
Àdúpẹ́.
Ó níyọ̀, Maggi.
Ajá sasọ. Ajá sasọ.
Ẹ wọ ah mind serviette lélẹ̀ lọ́pọ̀ yàtọ̀.
Torí mi ò rí nǹkan tó dùn sójú o.
Aha. So lọ́rọ̀ kan, ẹ ṣáà sọ wípé ó ṣe kí ni?
Ó wà òkè.
Ẹ ṣé gan. Thank you so very much. Now let's get into it real quick, my people. Tá bá ní ká wá wò lọ sọ́tún wò sósì, mo fẹ́ mú question alákọ̀ọ́kọ́ yìí láti ibi back in the days díẹ̀. Ǹjẹ́ àti ẹ̀rí gbà kan rí tẹ́ fi wò ó wípé, ah, ọmọ, ó dáhùn pé mo máa quit o, mo máa fi ṣe acting lẹ̀ o? Have you ever experienced anything like that before?
Ẹ ṣe rí kinní yẹn, ó délé bẹ́tà kò mọ iyì lèmi. Torí gbà tí mi máa join, kò tí ì pẹ́ jù náà, 2007, mo pàdé ọ̀gá mi, Lukman Olówó Gẹmọ, Portable actor.
Portable.
Àríjà. But before then, èmi ti hà láti secondary school, church and everything. Mo á wá ẹni tó máa introduce mi sí circular setting. So ọjọ́ tí mo pàdé wọn, ah, so wọ́n dẹ̀ introduce mi sí gbá àdẹ̀bẹ̀ ṣiṣẹ́. But gbogbo ẹ̀kọ́ tí wọ́n fún mi, ó ti yé mi. Èmi náà dẹ̀ ti dúró dúró pé ṣebí mo fẹ́ lọ ṣe ni. Ẹ̀hẹ̀, àwọn nǹkan tó wà ńbẹ̀ tó yẹ kí n quit tí n bá ti gba ẹ̀kọ́ yẹn, ó wà o. Torí ẹni tí ò tó ẹ̀, tí ò kàwé tó ẹ̀, in the name of seniority, mo lè jókòó báyìí kó ní Lékan dìde, Lékan gbága yẹn wá, Lékan ṣe báyìí. Wọ́n ti lé mi bọ́lẹ̀ ní location bus rí. Ta ló ní kankan, "Get out, get out!" Ẹ tó lé mi bọ́lẹ̀ ti pè mí síṣẹ́ tó ti fún mi lówó gidi. So torí ẹ̀, gbogbo wọn tẹ̀dá bá fẹ́ ṣe, kó ní sùúrù, kó dẹ̀ kọ́ gbọ́ ẹ̀kọ́ tó dáa. Àìmọye oríṣiríṣi tó jẹ́ pé ẹni tí ò mọ̀ ṣe tó ẹ̀, wọ́n á gbélé ẹ lórí in the name of seniority, in the name pé òun ló níṣẹ́, in the name of pé ó senior ẹ̀. Ah, fún bíi ọdún 3 mo fi ṣe ọlọ́pàá.
Ọlọ́pàá ní movies.
Wàá gbọ́ ẹ sáloko, black shoe, black trouser. Mo ní aṣọ ọlọ́pàá, black shoe, black trouser. Mi irùngbọ̀n mi kẹ̀ kò rí báyìí rí. Màá ti ṣe ibẹ̀ lọ́tún ló sì bọ́. Ẹ mọ̀, gbogbo ẹ̀ ó dìtàn léni torí àfaradà, torí pé tí ọba ta àfikún tọ̀, a lot of things. Ẹlòmíì akọ bá ẹ sọ̀rọ̀ anyhow, ẹlòmíì akọ ẹ get akọ máa wò pé wá. Èmi wá wò pé, ah, kí ni kókó, kí ni nǹkan tó lè kí wọ́n lọ síwájú iṣẹ́ yìí? Lójókòó mo rò, mo á rí wípé, ah, àfi kí ọ náà jẹ́ producer, kí ọmọ ọwọ́ ẹ̀ lọ́tún lọ́sẹ̀. Ok, àti wá jẹ́ bẹ́ẹ̀ náà, nítorí gbà ẹ́ táwọn ọ̀gá bá jókòó báyìí, wá jìnnà réréréréré, tó bá sọ̀rọ̀, ò gbọ́dọ̀ síbẹ̀ ṣe get now. Gbà tí mi wá ọ̀gá pẹ̀lú àwọn, kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan kòkè, mo ṣe graduation mi, mo ṣe. Lẹ́yìn tí mo ṣe, ok, mo bẹ̀rẹ̀ production. Báyìí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe, mi ìfẹ́ rà mí sọ ọlọ́pàá.
Àbí?
Mo jẹ́ káyé mọ̀ yìí pé mo lè ṣe báyìí, mo lè ṣe báyìí, mo lè ṣe báyìí, mo lè ṣe báyìí. So fún àǹfààní ẹni tó bá wò wá náà tó ń rò pé, ah, bóyá ọ̀gá kan yàn òun jẹ ni àbí kan yàn òun jẹ, kò síyàn jẹ ń bẹ̀ o. Kíní yẹn dàbí ìgbà tí yàn lọ school náà ni. Tó bá lọ university, kó yẹ pé wọ́n ní best student ń bẹ̀, wọ́n lè bẹ wáṣẹ́ o. Ọwọ́ ara ẹni la fi ń tún wa ẹni ṣe. Ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún rẹ̀ ọ̀fẹ́ tọ́lọ́run fún wa.
Alhamdulillah, I get where you're coming from. And látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ o, kálẹ̀ tẹ̀ lè rántí wípé, ah, ẹni yìí ó mọ̀kù mi nígbà tẹ́ tẹ̀ tí ní nǹkan kan tẹ́ fi sọ wípé ó da iṣẹ́ yìí gangan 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 lẹ́yìn fẹ́ máa ṣe sẹ́yìn, jẹ́ tẹ̀ rántí àwọn nǹkan tó tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀gàn àbí sọ̀rọ̀ àbùkù sí yín gbà yẹn lọ?
Ah, ìrírí ayé ni. Kò ṣe pé wọ́n sọ̀rọ̀ ẹ̀gàn fẹ́mi. Látilẹ̀ ni mo ti bẹ Ọlọ́run wípé èmi ò, mi ò ní ṣiṣẹ́ lọ́ndà anybody, torí mo rí bàbá mi, mo rí ìyá mi. My dad was a lawyer. Mom mi Retired headmistress, wọ́n ti ṣetán. Ṣùgbọ́n nígbà yẹn, wọn ò mọ school tá à ń lọ, wọn ò mọ tó láwọn náà máa lọ bí ti wọn. So àwa ní kékeré àti ẹ̀dùpẹ́ kò ṣe ààyè sìn by worst bọ́ngbà yẹn, àwa la máa wá level bá yẹn máa rìn, bá yẹn máa lọ. Àmọye lẹ́sìn tèmi lọ gẹ́gẹ́ bọ́ọ̀ máa lọ máa gbá ṣé bàbá mi mọ fẹ́ lù mí pa ṣé get àwọn kinní yẹn. Ṣùgbọ́n nígbà tí mo wá ṣe tán ní secondary school, kọ́ lọ kọ́ báyìí ń dá aṣọ. Ah, ẹ tó bá gbọ́ nǹkan tí mo sọ ẹ ní Kólóbó, wọ́n mọ̀ nǹkan tí mo sọ lábẹ́òkúta. Gbogbo àwọn ọmọ MAPOLY máa ń dá aṣọ fún wọn. I make my money láti ilẹ̀, mo ti ń hustle fowó ṣètìkẹ́. Nígbà tí mo hustle fowó gbágbágbá, gbogbo yẹn àkúrò àtúnlọ síbòmí gbá, mo lọ retake, mo ṣe gbogbo ẹ̀, mo ṣe everything. Nígbà mo tún dé, mo tún wò pé ah, mo kàwé níwọ̀nba tí ó pọ̀. Mo ní primary school, secondary school, kan pé kan wà tó wà lọ́ndà ICAN, ATS náà pé ICAN Technical Scheme. Once you have your ATS 1, ATS 1 and 2, you are equivalent to OND.
OND.
Mo dẹ̀ fi lọ sí, mo fi ṣe direct lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University. Mo ní degree mi nínú accounting. Àdúpẹ́ lórí orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Nígbà tí mo wá gbé yẹn dé, mo tún padà, mo wá pé ah, ṣé máa máa ṣiṣẹ́ lọ́dọ̀ anybody ni? Mo tún lọ ṣe àwọn kankan, máa ká, mo wá lọ ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn kan, Yusuf Adio Electronics. Bàbá yẹn ti kú tipẹ́ o, àgbàlagbà. Tó bá ń sọ̀rọ̀ àwọn tó ń ta electronics ní Ogun State, mi sọ pé Abẹ́òkúta, gbogbo àwọn tó ń ṣe é sínsìnsìn abẹ́ ẹ̀ náà wà. Ibẹ̀ ni mo ti lọ ṣiṣẹ́ as their auditor, máa audit kìíní wọn. So ibẹ̀ tún níṣẹ́ tún ti rànjú mímì, mi ò ṣe ju ìyá after ìyá ni bàbá yẹn kú. Èmi náà ti rànjú mọ́ iṣẹ́ yẹn, iṣẹ́ èmi náà jẹ́ establish tọ̀dọ̀ mi, mò ń ṣe. Ah, tí nǹkan bá ti wá náà, mò ń fò mọ́ fò mọ́ fò mọ́ ara ẹ̀ ni mo ti máa rí. Bí mo ṣe máa rí gẹ́lẹ́ báyìí, mo tún wò pé ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ tó ṣe tún ti dẹ̀gbẹ́. Ó ti di pé gbogbo àwọn cooperative ti wọlé, cooperative ló lọ ń bá wọn kó ọjà wá láti kó ọjà ò yá mọ́. Kí la lè ṣe? Kí la lè ṣe? Mo dẹ̀ ti ń ṣe iṣẹ́ tíátà yìí ti pẹ́ láti secondary school, gbogbo ẹ̀. Ah, mo kàn wá ń bi ilé ìgbafẹ́ kan ni mo ti rí ọ̀gá mi. Ah, ẹnìkan ní ìwọ tó o ní o fẹ́ ṣiṣẹ́ tíátà yìí. Ah, ẹni ṣe tíátà. Mo wo ẹni yẹn, mo wo ọ̀gá mi. Ẹ wo, ẹ fún ọ̀kan tó ń mu. Kí lẹ fẹ́ jẹ bàbá? Ẹ jẹ. Nígbà tí Ọlọ́run máa pèsè ẹ lọ́nà mi, bí mo ṣe dé ilé báyìí gbàs, ìyàwó mi, fíìmù tí ọ̀gá mi wà ń bẹ̀ sí wọn náà ń ṣò. Ah, ọ̀gbẹ́ni rẹ̀, ah, mo kì í fún ọmọ rẹ̀. Ah, bàbá, alfa kìíní kan, ah, ẹ mo rí inú iṣẹ́ kìíní kan, ok kan. Ibi tí Ọlọ́run wá tóbi sí. Nígbà tí mo fíìmù yẹn tán, mo wá tún wọn láti bẹ̀rẹ̀ sí nǹkan tó ń ṣe inú iṣẹ́ yẹn. Ṣe é pé Ọlọ́run tóbi? Àtìgbà yẹn láti wá di bí ẹ̀gbọ́n sábúrò, bí ọ̀rẹ́ láti wà débi pé wọn tó bá sọ ṣe báyìí, lóko ẹ ṣe báyìí, lóko ẹ ṣe báyìí, lóko ẹ ṣe báyìí, gbogbo ẹ̀ ni mo ṣe tí Ọlọ́run dẹ̀ bá fi àmì sí. And then Ọlọ́run tètè gbọ́ àdúrà mi nítorí pé caucus kan wà tá à ń pè ní Igi Àlọ́yè lábẹ́òkúta. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ̀gá mi wà ń gbà yẹn. So ọ̀gá mi ò ní choice kó mú mi lọ bẹ̀. So tẹ bá ń sọ̀rọ̀ àwọn who is who ní Ogun State, ibẹ̀ náà wà. The likes of Ambassador Ọdúnládé, Káyọ̀dé Ẹ̀dá, Káyọ̀dé Akíndínà, Ṣẹ́gun Ògúngbè, Bọ́sẹ̀ Àrẹ́gbẹ́, Kọ́lá Ajéyẹmí, Túndé Ṣóbáyọ̀, Filẹ̀ fún àpọ̀ àpọ̀ gan. So ìyẹn tún jẹ́ kí kinní yẹn tún tètè yá, kinní yẹn tètè yá, torí pé ṣe rí bẹ́ẹ̀ yẹn, ah, fíìmù tá a máa ń gbà lóṣù ṣá a lé ní 12. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo wọn ìgbà yẹn ní ògo ṣáàmà wọn àgbà yẹn, Ṣẹ́gun Ògúngbè búyọ dáadáa. Gbogbo iṣẹ́ directing, Ṣẹ́gun Ògúngbè, Ṣẹ́gun Ògúngbè kò sí ni wọ́n á yọ iṣẹ́ àwọn ọmọ ilé lẹ̀. So kò wá tíṣẹ́ tó wá gba gbogbo ọ̀dọ́ wọn kọjá táwa ò ní ṣe ń bẹ̀.
So wá jẹ́ kí ìrìn àjò yẹn tètè yá.
Ó yá. Ẹ ṣé gan-an sá, mo dúpẹ́ ni. Tá bá ní ká tún wá rántí lọ díẹ̀díẹ̀ sẹ́yìn nígbà tẹ́ ṣe bẹ̀rẹ̀, jẹ́ ẹ tiẹ̀ rántí ìgbà kan rí tó jẹ́ wípé ṣe ni ẹ febi panú sùn, àwọn èèyàn dẹ̀ ti ń mọ̀ yín dáadáa, tó ti ń mú orúkọ yìí, jẹ́ ẹ tiẹ̀ nírú experience bẹ́ẹ̀ yẹn?
Ìyẹn pọ̀ o, oríṣiríṣi nìyẹn o. À ń pe hotel kan ní H-Court ní Abẹ́òkúta ń bẹ̀ náà ni. Ah, gbogbo ẹ wọ́n tó bá pèsè iṣẹ́, wọ́n gbọ́dọ̀ máa bọ PM ní. Sá, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu? O lè má ní wáyà kọ́lé. Wọ́n pè ẹ́ síṣẹ́. Iṣẹ́ kan péré ló ń wà gbogbo Ogun State. Iṣẹ́ ẹyọkan ló ń wà gbogbo Ogun State. So wọ́n wá pè ẹ́ sí crowd lásán. Ah, o gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ tó pè ẹ́, ká tó sọ pé wọ́n ní kó wá ṣe sí nǹkan kó kàn wọlé. Ṣé you understand what mo sọ sí? So gbogbo ìgbà yẹn, a ní choice ju pé ká kàn máa sun reception, ká máa sun gbogbo ẹ lọ. Case kan tiẹ̀ wà tó worse. Wọ́n ṣẹ́ kan, wọ́n gbéṣẹ́ wá sí igi àlọ́ yìí ni àwa ń ṣe lọ, àwa ń ṣe lọ. So ah, lóko ẹ máa ṣẹ́ o. Okay, okay sir, okay sir. Bí a dé 7, àwa ní rehearsal ground wa, burial ground ò dẹ̀ jìnnà síbẹ̀, bóyá tó bá mọ̀ bẹ̀rẹ̀ kodo. So akọ òórùn dẹ̀ gbé mi ẹ lọ lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ lórí iṣẹ́ gbà tí máa tají bíi 3:30 lóru, 3:30 lóru, ìjà lọ́gán ló jí mi. Màámi, gbogbo wọn ti lọ.
Lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ àgbà.
Wọ́n á wọ̀ kán wẹ̀ dán, ó tiẹ̀ dá báyìí lé ní. But ẹ mọ̀ gbogbo ẹ̀ dìtàn lé ní. Mo tún wà lórí set ọ̀gá wa kan rí. Mo ń gba abẹ́rẹ́ because AA ni mí, malaria, ẹ mọ̀.
Five and six.
Mo á gba abẹ́rẹ́, PM ọ̀gá wa kan wá pè mí lóko yá kí ní kàn kí n wá. Ah, sir, mo ní malaria. Àìrọ̀, ẹ kàn máa sit down and talk ni. Ok, mo ń bọ̀. Mo dẹ̀ débẹ̀ ló di crime, amáránu gbó ṣe gbogbo ẹ̀. Ah, mo ń ṣe, mo ń bì, mo ń bì. Ah, ọ̀gá wa kan kàn sọ pé, ah, Lékan dìde dé jọ́ ya sí yẹ kó tó di pé kí ni, ṣé kí n tó kú ni àbẹ̀wò? Ẹ mọ̀ ṣe rí gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ dì láyé, tí ẹ̀dá bá fẹ́ ṣe, sùúrù dáa o, because gbogbo ìgbà yẹn tí n bá sọ̀rọ̀, mo lè má débi tí mo dé. Mo kàn ń wò náà ni. Mo dẹ̀ yá, mo dẹ̀ lọ jókòó, mo wá omi, mo ń dà sórí. Báyìí tí màá padà rẹ̀ bí wọ́n ti lọ, wọ́n ti fi mí lẹ̀.
Ha. Ṣọ́ọ̀ṣì owó dáadáa ń gbà yín lọ́ṣà.
Owó. Mo sọ wípé àwa la tún ń bọ àwọn PM tó ń pè wá, torí pé ah, iṣẹ́ tá a yàn láàyò tá a fẹ́ ṣe ni. Kílẹ̀ tí mi ṣe bá kan tí mo sọ fún yín pé mo ṣe kílẹ̀ tí mi gbà bẹ̀ lọ, mo ní certificate mi ẹ, torí pé a rí wọn wípé ibẹ̀ dùn fún wọn làwa bá wọn. A gbọ́dọ̀ ní wọn lára fún ẹni tó bá ti lóye dáadáa tó yẹ máa wá àwọn ọmọ ọ̀sìn ẹ, ọ̀gá wa òun ló bá kó jẹ́ kí wọ́n máa pè ẹ wá láti wá kọ́ṣẹ́ yìí bí a 2 years, 3 years lẹ́fẹ̀ẹ́ fi kọ́ wọn, tẹ bá gather together, ẹ̀yin náà bójú kò dáàdi yìí lẹ lọ tà, bó jẹ́ lẹ́yìn ẹ lọ tà, ẹ̀yin náà wá produce kẹ́rí bó ṣe ń rí. Production ṣe nǹkan kékeré o. Ẹ máa ń ráwọn èèyàn tó máa ń ké, tó máa ń pariwo kiri lórí kíní, kò easy. Mo ti ṣe mọ́dà, mo ti ṣe bí 7 million tí mi ò rí, ó lọ studio, mo parí ẹ̀. Yes, mo ń sọ yìí, marketer tajọ ṣe, wọ́n mọ̀, àwọn tó wà lórí set mi mọ̀, àwọn big actors tó wà ń bẹ òkèèrè. 7 million, màmí mi ì rí sí nǹkan, mi ì rí promo.
Kí ló ṣẹlẹ̀? Ṣé inú studio ló sọnù sí ni?
Editor ní òun ò rí nínú hard drive, ó dẹ̀ lọ. Ẹ kí la fẹ́ ṣe? Ṣé máa kú ni? Ẹ wo ṣẹ́rí kí ní gbogbo wọn tẹ̀dá bá fẹ́ di láyé kó kọ́ o. Gbogbo wọn tẹ̀dá bá fẹ́ ṣe kó kọ́, because tí n bá kọ́ ọ̀sìn, màá ti gbọ́lọ́pàá lọ gbé, màá ṣe, màá ti máa pariwo kiri ọ̀la tó yẹ tí bá wọ ẹlòmíì tó máa ń sọ̀rọ̀ lóòótọ́, máa ń tààyàn lára, ó máa ń dùnyàn, torí tí ó bá sunkún lọ bẹ́bí bára ẹ jọ, mo fẹ́ ṣiṣẹ́, iṣẹ́ yìí ló wù mí. 5 million, owó gidi tí ó máa fi dókòwò mà ní kí ó máa ta bottle water, ẹ mọ ẹ tó máa rí kí wàá lọ kó sórí fíìmù kan ṣo. Tèmi ṣẹbẹ́ mi ò tiẹ̀ rí ni, àwọn tí wọ́n á rí tiwọn, wọ́n tún wá ṣú ẹ̀ kó tó wá lọ, wọ́n pa ju 500,000 lọ.
Nínú 7 million.
Ṣé get àwọn kinní yẹn? So risk iṣẹ́ wa pọ̀, ó lè, ṣùgbọ́n ẹni tó bá ní àfaradà tíṣẹ́ ìdẹ́ yìí, A máa wò gbà bó ṣe ń yí, a máa bá yí. A máa wò gbà bó ṣe ń yí, a máa bá yí. Ẹ ṣe sùúrù. Ah, ẹ jẹ́ n wọ̀. Oh, kí ló tún tà? Ok, comedy, ok, crime, ok, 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 máa bá gbà yìí. Ọlọ́wọ́ bá wà pẹ̀lú wa.
Àmín, ó dáa sá. Ǹjẹ́ tẹ rántí ìgbà kan rí tẹ make mistake kan rí? Ẹ bá mi tún gbé.
Hey. Hey.
Ẹ jẹ́ kí n ka question yìí lóyìnbó bọ̀.
Mo ń gbọ́.
Máa jẹ́ kẹ́ swallow nǹkan tẹ fẹ́ gbé yẹn kẹ́ tó dá mi lóhùn question yẹn.
Mo ń gbọ́.
What mistake did you make early that cost you years of progress? Ǹjẹ́ ẹ ṣe rántí?
Mọ ìwà yìí, lọ́ọ̀yà pọ̀ sí mi, so ó máa ń hard fún mi láti ní mistake. Mo máa ń ṣe o, kò sẹ́ni tí ò ṣe mistake o. Láti kékeré, pọ̀ sí mi ti máa kó wa, máa wọ court lọ, wá kó wa sínú mọ́tò ká máa wò ẹ tẹ́ pé ó lè ní o, ó jalè, wọ́n á ní rọ́, ó kò fọwọ́ tìyàn ní o, ó kàn lọ dá sí kìnìún kan. Wọ́n ti kó ìbẹ̀rù tó pọ̀ sínú wa, tó pọ̀ gan. So láti wá dúró pé ah, láti ṣe àwọn mistake kan, kinní kan kinní kan, ó máa hard, torí béèrè béèrè kò ń ṣìnà o. Èmi máa ń béèrè gan kí tó bẹ̀rẹ̀ iṣẹ́, kí tó bẹ̀rẹ̀ iṣẹ́, kí tó ṣe production, gbogbo ẹni mo béèrè. Mi ń bẹ́, mi ò ń bẹ́ bẹ́ẹ̀ rí mi. Ah, ọ̀gá, ẹ bàbá, ah, báwo ni, báwo ni ká ṣe ṣe, kí ni ká ṣe, nǹkan báyìí, nǹkan báyìí. Mo dẹ̀ máa ń fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
Ó dáa, ǹjẹ́ tẹ ẹ lè rántí ẹni tó kọ́kọ́ wò yín tó wù pé, "Ah, this person, ó dà ń po ní potential nínú ẹ̀"? Ǹjẹ́ tẹ lè rántí ẹni tó kọ́kọ́ sọ fún yín pé ò ní talent?
Ẹ ṣe. Ẹ mọ̀ kí mo sọ fún yín pé igi àlọ́yè la wà. Caucus. Èrò pọ̀ ń bẹ. Tá a bá ń lọ fún rehearsal, ọ̀gá ilé aṣọ, ilé aṣọ, ilé aṣọ. Bọ́ńgbà tẹ́rù Ọlọ́run bà mí, Yẹmí Adégúnjú, blessed memory, wọ́n ṣe Lísàbí Agbowó Àkàlà. Bí àmọ́ tí ju 4 years lọ ní industry then, lẹ́ẹ̀kan wọ́n ló máa play lead yẹn. Ọ̀gá, ah, mo sọ sínú èmi ò máa lówó tí mo fẹ́ fún yín lẹ́yìn. Ah, èmi ò lówó. Ìtọ́ wá ṣe tó jọ mí lójú jù, kọ́lọ́wọ́ bá mi pa àṣìṣe wọn rẹ́, ní state meeting térò pọ̀, cultural center la ti ń ṣe lábẹ́òkúta. Ibẹ̀ náà ti pè mí, tó ti present script yẹn fún mi. Mo dẹ̀ ṣe ó pẹ̀lú orúkọ tí ayé fi ń pè mí dọ́là ń sìn, Lísàbí, Lísàbí, Lísàbí. Ah, nǹkan dùnú ni. Yàtọ̀ sí yẹn, nínú ilé, gbogbo àwọn ọ̀gá wa ò fi mí ṣeré o. Ṣẹ́gun gbé Lágò sí, wọ́n máa yọ ọ́ lẹ̀, wọ́n máa yọ ọ́ lẹ̀.
Ìyẹn l'Abẹ́òkúta.
Ambassador Ọdúnládé Adékọ́lá, wọ́n máa pè é. Bọ̀bọ̀ ǹjẹ́ kan tí ẹ wà tó fọ́ ní àjókòó, èmi àtàwọn èèyàn mi kankan sọ̀rọ̀, ah, bọ̀bọ̀, ọdún yẹn kíní kan kíní kan kíní kan. Ọ̀dọ̀ wa gbà ẹ́ dẹ̀ lé, tó bá sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, tó bá gbọ́, ó ti lọ. Kò ṣe é sì tẹ́ pé gbogbo ẹ̀ ti dàbí private school, public school làwa lọ. Ah, ó dàbọ̀ ní o, ìwọ fúnra ẹ̀ ò ní wẹ̀yìn wò, tó bá sọ etí ẹ̀, ṣó fẹ́ dúró ni, má kó kúnlẹ̀, ṣó fẹ́, ah, check it. Mo kàn ó kàn dẹjọ́ kejì ni Ambassador Adékọ̀ pé ní sálòkó bólẹ́wà, mo wà lè, ah, ẹ wá bá mi lé squad. Mo ní well done, wọ́n ti gbọ́ nǹkan tá a sọ lánàá, wọ́n ti gbọ́, ó ti ẹ̀ dá báyìí. Ah, mo dẹ̀ ti tiraka iṣẹ́ yìí o. Nígbà tí mo débẹ̀ lóko, wọ́n á mú mi go staircase lọ, máa gẹ̀ fún ó ti tán. Mo dẹ̀ dókè lóko, tí bá like èèyàn ló máa ń dùn sí. Bó lẹ́ ń lọ láàrin ìsìn síbi 5-6 days. Ah, mi lọ́ọ́ bí kọ́kọ́ bàbá iṣẹ́ tí a fẹ́ bẹ̀rẹ̀ yìí, àjọ máa play lead ẹ̀. Ẹ̀ẹ́n, mo dẹ̀ ṣiṣẹ́ yẹn, iṣẹ́ yẹn Iṣẹ́ Táíwò Àròmọ́kùn ni, mi lè rántí title yẹn. Èmi, Alasari, blessed memory, Kúnlé Adégbìtẹ́, Fẹ́mi Adébáyọ̀, Kevin Keduba, Dọ́ládé himself, èmi àjọ play lead iṣẹ́ yẹn, tó dẹ̀ jẹ́ iṣẹ́ tó pẹ̀lú àwọn iṣẹ́ tó gbé mi. Àtìgbà yẹn mi ì gba fọ́ọ̀mù lọ́dà Ambassador Ọdúnládé. Kò sí lóko gbogbo iṣẹ́ tí a bá ti pé mo ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀ máa wá. Kò dẹ̀ sí máa ń ṣe roles to make sense tó yẹ pé àwọn míì gan máa ń rò bíi pé ọ̀rẹ́ mi ni. Wọ́n máa ní lóko kọ́ tiẹ̀ wà àjọkọ̀ fọ́ nìkan ẹni ẹ fẹ́ ṣe party, bá ní ẹ lóko ń fẹ́ kẹ́ wá kíní kan kíní kan. Ok, mo dé party yẹn gbà bí ẹni tó pè mí ṣe ọdún rà, wọ́n ní ẹni kí wá kò tiẹ̀ yà sí mi mọ́. Ó believe pé ọ̀rẹ́ ni wá, pé tóun bá pè mí màá mú. So àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ọ̀gá ní Ambassador Ọdúnládé jẹ́ sí mi.
Jẹ́ sí
á ṣe ọ̀rẹ́.
Ó dáa sà, ẹ wá mú ẹnu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn. Ẹ sọ wípé téèyàn bá ti sọ̀rọ̀ ara wọn nígbà yẹn, ó ti lọ nìyẹn, is a god.
Tó bá gbọ́, táwọn ọ̀gá yẹn bá gbọ́, ó lọ nìyẹn o.
Tó bá Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn tiẹ̀ ṣì wà nísìnyìí? Is it possible? Does it still work like that?
Kò ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí wípé mo sọ ọkọ lẹ́ẹ̀kan, mo ní public school làwa lọ, private school ló wà ń sìn. Ìsìn tí a bá jókòó, ẹni tó ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ó ti mọ ẹni tí ó máa bá ẹ sọ̀rọ̀ tó máa gbọ́, ibẹ̀ ló ti máa lọ mú. Ṣé ẹ ti get kí ni ẹ sọ? Ibẹ̀ ló ti máa lọ mú. A ti sáré lọ rojọ́ rojọ́ mbẹ́ a ti so táwọn yẹn bá pè ẹ́, ẹ mọ̀ àwọn kankan wà ńgbà kan tí Ọlọ́run tóbi, onítìjú oríṣiríṣi lọ́lọ́run fún wa. Àwọn kan wà báyìí tí bá ti rí ẹ̀gbọ́n mi kan tó bá ti lè yọ fóònù tí mo ti rí kọ̀lẹ̀, mo ti mọ̀ pé tí bá ti bínú sẹ́yìn kan tó ti pè wọ́n kékeré tó fẹ́ dá sí ẹ, so mi ì ní gbé, mo dẹ̀ ti forgive ẹni yẹn nìyẹn, torí pé tí bá gbé tí mo fẹ́ gbó lẹ́nu ni. Ṣé gẹ́gẹ́ ní ẹ̀sìn now, anybody tó bá ti sọ ọrú ẹ̀, tó bá ti ṣe irú ẹ̀, táwọn tó bá ti jù ẹ́ lọ bá ti pè ẹ́ ṣàkíyèsí lóko báyìí báyìí báyìí, tó dẹ̀ ti correct, tó ti pe ọmọ tó ti kúnlẹ̀ síwájú ẹ, tó dẹ̀ ti bẹ̀ ẹ́, kí ló tún fẹ́? And then òrè lóore wọ̀tọ̀, gbogbo kí ni ẹ ti yàtọ̀ ń sìn. Kò sí gìrìgìrì mọ́. Ẹni tó ṣe náà ti mọ ẹ̀bi ẹlẹ́bi, ó dẹ̀ ti mọ nǹkan tó máa fi correct ẹ̀.
Ó dáa. All right, sir. Now let's talk about something personal to you. Let's talk about your personal life a little bit.
All right. Okay.
Well, sir, ẹ má bínú pé ẹnu mi fẹ́, I want to go deep. But before your wife fell ill, sir, what did you take for granted in marriage?
The thing is this, láti ilẹ̀ mo rí i pé Ọlọ́run dìdí rán ìyàwó mi sáyé mi láti tún ayé mi ṣe. It's just quite unfortunate pé ó kú, because tó máa ń sọ̀rọ̀ kólóbó l'Abẹ́òkúta, l'Ogun State, ẹ lọ mọ̀. I was the first president of Oníkólóbó Youth Association. So òun dẹ̀ rí born again, born again. Ṣẹ́gẹ̀ ó kàn fọ́ ní ìjọ kan, èmi àti àbúrò ìyàwó mi là wà ní school lóṣùgbà sesap mo ṣe part time. Wọ́n máa ń jíwò, let me say that. Ẹ ó máa gbọ́ Désọ́lá Ògúnjìmí, ó máa gbọ́ bá máa ń jíwò. Ọ̀gbẹ́ni jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ló ṣe. Orúkọ ẹnìkan àti matric number ẹ̀mí nìkan.
Nìkan.
Ṣé you get now? Ah, ó kàn sọ yẹn kan pé, ah, báyìí kan kí ló tẹ̀ ẹ̀ fẹ́ ẹ̀gbọ́n mi? Ẹ ìyẹn bọ́ ní kí yẹn irọ́ o. Tó yẹ pé nígbà tí yẹn dẹ̀ wà MAPOLY, opposite ilé mi ló ń gbé. Táwọn ọmọ bá wá sí ọ̀dọ̀ mi, òun ló máa ní, "Ah, ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn lẹ́ ń lọ, ó kàn máa bá yín sún, máa lé dànù ní kíní kan." So kò yẹ kémi tiẹ̀ like, torí tí bá ti gbọ́ mọ́ ẹ, ah, irọ́ o, ah, àti òun mi máa sọ pé kí n ṣe gẹ́ kí ni ẹ máa pè, ah, máa ṣe wá, no problem. Èmi kọ̀ dẹ̀ wò pé Ìgbà tó pé ẹni tá a jọ tí mò ń jíwò tó dẹ̀ ṣe dáadáa fún mi, mo kàn dẹ̀ sọ fún pé, wá, kí ló ṣẹlẹ̀, ìjà fẹ́ra wa ló bá ní.
Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn?
Èmi máa yà kúyà ń gbà ẹ̀ gan bá ní, "Ah, ẹ omi ẹ kí ni kan báwọn ni àfà mi tí màá rí ìjà fẹ́ra wa." Èmi rò pé kíkọ̀ sọ pé kò ní gbà. Ó ní, "Ah, kò sí problem, but mo gbọ́dọ̀ lọ rí ìyàwó pásítọ̀ àwọn." Ah, mo wá òkè ẹ mọ̀, tọ́lọ́ bá fẹ́ ṣe nǹkan dáadáa, ó máa ń tìyàn ni. Mo wá èmi dẹ̀rẹ̀ ọmọ líle wọn kẹ̀kẹ́, ṣé ìyàwó pásítọ̀ yìí gbé náà lórí ni? Kí ló ṣẹlẹ̀? Ibo lọ́fíìsì wọ̀? And I got there. Wọ́n welcome mi dáadáa. Wọ́n sọ, "Ah, irọ́ o, ah, church wo ló ń lọ? Kíní kan kíní kan." Kíní ẹ̀ tún tì mí síwájú pé, "Ah, ọmọ yìí máa fẹ́." So èmi lẹ́fẹ̀ẹ́ máa sọ fún pé máa fún condition. Ok, gbà kọ́tọ́ sọ̀rọ̀ kọ́tọ́ sọ̀rọ̀, ok. Bẹ̀rẹ̀ mi náà ti lọ church o. Mi ṣeré, mo ti ń lọ church, wà mí ti ń yí padà, gbogbo ti ń yí padà, gbogbo ti ń yí padà. Tàbí ṣe marriage seminar, gbogbo táǹkà ṣe, gbogbo àwọn teachings, trainings, mo ṣe fún mi like 3 months. Ó dẹ̀ work out. A lè fẹ́ra, though it wasn't easy níbẹ̀rẹ̀ o. Ah, bàbá lè ti lọ tàǹkan sójú tó bá délé, ah, kinní kan kinní kan, ah, díẹ̀díẹ̀ ni ìyàwó mi máa bínú, máa bínú díẹ̀díẹ̀ nu. Ó dẹ̀ faradà. Bá wọnú fóònù, oríṣiríṣi kan tó bá rí ẹgẹ́ ẹ̀ tá a díjà, á ṣe àtúnṣètò ẹ̀ láàrin ara wa. Tó dẹ̀ máa sọ fún gbogbo èèyàn láyé yìí, gbogbo marriage tó bá break, ìyàwó yẹn kẹ́ bá sọ̀rọ̀, ó wù ní o. Gbogbo nǹkan tí marriage fi lè break ni àwọn mi ti rí. Kò máa kò sọ fẹ́ ni. Ah yes, bí ẹni tó mọ̀ yìí pé ó súnmọ́ mi bí sọ̀rùn ló máa sọ fún. Tí ẹ get àwọn kìíní yẹn, gbogbo àwọn ọmọ tó dẹ̀ bí fún mi, inú mi ń dùn. Ọkùnrin first born mi tó bá ń dáná fún yín, obìnrin lẹ́ máa pè. Tó bá ro àwọn àkóso oúnjẹ tí ó ń sè. Second born mi, the same thing.
And they are all boys.
Yes. Ó tẹnu gbà mí bàmà fáwọn ọmọ ilẹ̀, fáwọn ọmọ ilẹ̀ aṣọ tí mọ̀ pé òun nípa ẹni. Yes, because fáwọn ọmọ ilẹ̀, fáwọn ọmọ ilẹ̀, kí ni ẹ máa rí bákan lára mi, kí ni ẹgẹ, but bóyá train wọn, ah, inú èmi gan dùn tí ọlá ọkàn mi ń balẹ̀. Tí Ọlọ́run ọba kó bá mi fi ọ̀run kẹ́ gbogbo àrà tó yẹ dànù ayé mi náà, kọ́lọ́run ṣe rọrùn. Gbogbo àwọn tèmi náà wojú Ọlọ́run fún, ó ṣe lọ́tùn lósì, kí n má fi ọjọ́ lọ́jọ́ lọ.
Àmín, àmín, àtàwa náà.
Àmín.
Ẹ bá mi tún gbé spoon jàre. I was still talking about marriage, sir. When things became difficult, ẹ má worry o, ẹ jẹ́ kí mi kàn tiẹ̀ rojọ́ mi kékeré kàn tiẹ̀ fi digest question yẹn.
Okay.
You understand? When things became difficult, did marriage become a source of strength or pressure?
Strength ni fún ẹni tí ó bá fẹ́ gbénú ẹ̀. Let me tell you this. Ẹni tí wọ́n bí yín lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ni tó tọ́ yín, kò máa easy. Up till now, mi ò máa ń lock phone mi. I don't. Níjọ́ tá a ti marry, mo sọ fún ìyàwó mi, má gbé fóònù mi o. Èmi ṣé kí n máa parọ́ ni? Mi ò lock ẹ̀. I told her, ó dẹ̀ ní, ah, irọ́ kíní kan. Wípé òun náà kí n gbé tó mo ní, no, I just don't like it because oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Ẹlòmíì tó mọ̀ rí, akọ̀ǹsẹ̀ nǹkan sórí fóònù ẹ̀ ṣẹ́gẹ̀. Most ìjà tá a jà tó pọ̀ jù, fóònù mi lówó tó bá dẹ̀ tí wò máa ń jẹ́ kó yẹ pé mi ì ṣe agreement wà láti lè.
Don't check my phone.
Mi ì check tọ̀dọ̀ ẹ̀ dé pé mo wá wàhálà. Ẹ kí ni kankan ọ̀gbẹ́ni filẹ̀ ṣe rí àwọn kan yẹn, marriage, give and take ni.
True.
Má keep malice.
Ẹ máa ń keep malice.
Dáadáa.
Tẹ́lẹ̀ àbí?
Tẹ́lẹ̀ ni mo sọ. Gbogbo tí ó gbà lọ́wọ́ mi ni kò tí mi lọ́ọ́ rẹ̀ gbà lọ́wọ́ ẹ wá tẹ́tẹ́lẹ̀ báyìí, má keep malice gan.
Tí ẹnìkan bá ṣe nǹkan tí ò máa gbójú ni, mo lè má kí fún 2 years, máa máa wòran. Yes, tí o bá ti máa kọ́ gbójú, òun ló jẹ́ kí tábàjà báyìí lé, ó máa ń wá yà òun lẹ́nu pé ààrẹ ajá, ajá ó dẹ̀ bá mi sọ̀rọ̀ nílé, kí ló ṣẹlẹ̀? Ó máa bá mi lóru, kíní kan kíní kan. Ó máa jẹ́ kó yé mi pé gba la fẹ́ jà mí la fẹ́ ṣe. Ó dé level kó ojú bẹ̀rẹ̀ sí tì mí pé ìwọ odidi ọkùnrin, ó handle obìnrin tì. Ṣé you understand? So ó kọ́ mi lẹ́kọ̀ọ́ yẹn pé tí anybody bá ṣẹ̀ mí, kí tètè jẹ́ kó yé. Thank God for the network tí gbogbo ẹ ti dancing. Mo lè má lè bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀, máa ṣe voice note fún un.
Oh wow. Ẹ lè má lè communicate.
Ẹ bóyá lẹ́sẹ̀kẹsẹ̀ kí inú sì máa run mí, kí wá wò pé bóyá ká yọ sọ̀rọ̀ sí, kí wá pé, ah, mi lè láì nǹkan tí pẹ̀sẹ̀ntà ẹ̀ sọ, màá sáré gba nọ́mbà. Ah, màmá mi lè láì bí ẹ bá mi sọ̀rọ̀ yẹn o, ó dùn mí o, nǹkan báyìí báyìí. Ẹni ẹ á dẹ̀ sọ point tiẹ̀, ó tán. Ṣé you get? Ó tán. And then another thing, tí n bá ti tá bá ti jàmbá ẹ, máa lọ sí visitor room, ìgbà máa lọ jókòó ẹ. So mo máa sọ ìyẹn ní point tí mo fi máa ń sọ fáwọn tó máa ń fẹjọ́ family wọn sùn mí, máa sọ, "Hey, not on any note lẹ máa separate room." Tíjà bá ti wà, ó normal láàrin ọkọ àti ìyàwó, but nínú yàrá kan, ìyàwó ò lè máa múra kó má wò ó. Ìjà parí. Tẹ́ bá jọ wà lórí bẹ́ẹ̀dì yẹn, kọlura yín, ìjà parí ju ká wá separate, ìjà yẹn á máa
Máa lọ.
So marriage tèmi o, ẹ̀kọ́ tó kọ́ mi pọ̀ gan, tó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ gidi gan, tó yẹ pé ó jẹ́ kí n jẹ́ a very mature man and ẹni tí ó lè handle a lot of things. Táwọn bá kẹjọ wá, kẹjọ wá, máa sọ fún yín. Àwọn kan ti kẹjọ wá rí, couple kan wá, ọkọ òun báyìí, ah, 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 òun lọ yíyá pẹ́pẹ́ jẹ́ kó rojọ́ bu ẹ̀ tán. Máa ní ó ìyá abẹ ló máa ń pè ìyàwó mi. Mo ní ó rò pé bọ́dọ̀ mi ṣe bó wọn tọkọ ẹ ṣe mo ń ṣe ẹ. Mo sọ fún straight and I called my wife kó wá bá sọ̀rọ̀. Marriage wọn ṣì wà dé ni o. Mo ní, ah, ṣé torí kò ń pariwo, kò ń sọ̀rọ̀, kò ń jà? Ah, bọ́lá ṣe Ọlọ́run ló help èmi, ìwọ náà help ara ẹ. Because I told her, okay, gbogbo investment, okay, mo gbọ́ pé o ṣe báyìí fọ́kọ ẹ, o ṣe báyìí fọ́kọ ẹ, o ṣe báyìí fọ́kọ ẹ, ẹ̀ ń kọ́lé yín lọ́wọ́, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. So o fẹ́ kí gbogbo yẹn kọ́ ọmọ ọlọ́mọ ẹlẹ́sẹ̀ tòlótòló kan wá bẹ́ẹ̀ jẹ́, ó dẹ̀ ti bímọ fún, ó dà pé
Something is wrong.
Ọlọ́run ti dúró ti nǹkan ẹ̀ báyìí, wọ́n ti jọ ẹjọ́ fà.
Ẹjọ́ pọ̀ tiẹ̀.
Ẹjọ́ fà, ẹjọ́. And then ó dẹ̀ máa ń dùn tó bá dàrin kan, ó dàrin kan tèmi àti àmà, ó wá dàrin kan, ó wá wà highly interesting because àwọn ọmọ ti dàgbà. At least wọ́n ti dàgbà débi pé tí n bá ti ṣẹ̀yà wọn, ìyá ti pè wọ́n, á ti rojọ́. Èmi dẹ̀ rè, màá máa wà eager tí bá wà location everywhere, màá máa sáré bọ̀ ní láti wá gbá àwọn ọmọ lọ school láàárọ̀, láti gbọ́ nǹkan tí àwọn ti sọ. Inú mọ́tò láti máa ṣe ẹ̀yẹ́ la máa ní, "Ah, ẹ my daddy, leave her alone, àmọ̀pọ̀ ń yọ̀ ni, ó yá, ó yá, do this for her." Àwọn sọ pé báyìí báyìí, ẹ̀ ṣe kọ̀ bẹ́ẹ̀. Ó máa ń wà interest tó bá tún dáàrin kan táwọn ọmọ bá tún ti ń ẹgẹ́, ó máa ń make sense. Ṣé kò tó bẹ́ẹ̀ kí n ṣe ni? Okay, I should buy that for her. Okay, don't worry. Ó yá, call her now. I will call her, that's all. Ó máa make sense. Ah, wedding dùn.
Sálókó.
Wedding dùn.
Ẹ má bínú pé àbá ẹ àmúyín sọ̀rọ̀ nípa ẹ̀.
Àbí ká sọ.
I learn in everybody learn and I hope.
Ah, yeah, àbí ká sọ, àbí ká sọ.
Sir, nǹkan kan ló wá wà lọ́kàn mi láti béèrè látìgbà tí wọ́n dẹ̀ ti wá move on to the great beyond. Kí ni nǹkan tẹ́ find difficult to adjust to? Báwo lẹ adjusting yẹn ṣe rí fún yín? Nǹkan tó le fún yín láti adjust pé, ah, ẹni yìí mà ló ń ṣe nǹkan báyìí.
Everything. Everything. Nítorí ibi tá a train ara dé, mo wá padà sọ̀rọ̀ àmì the first born rẹ̀. Òun ló ń control gbogbo wa. I'm telling you the truth. Mo sọ̀rọ̀ àmì the first born rẹ̀. So tí wọ́n bá ṣe kíní kan kíní kan kíní kan, approach ẹ̀ ńgbà mi máa rùn, ó máa ń ṣe ẹ́, but tí bá jókòó tí máa rò, ah, ọ̀nà ọlọ́mọ ẹ̀ sọ, èmi náà ṣe àṣọ, ó bá wa sọ báyìí, má sọ báyìí, má sọ báyìí. I could remember nígbà tí mo lọ location, mo ní, ah, ẹ tó lè ṣe location ẹ, location mẹ́ta ló ṣe pọ̀, ọlọ́pàá mo ṣe mẹ́tẹ̀ẹ̀ta o, gbogbo jẹ́lẹ̀ mi jẹ́ wá ní kí ló ṣẹlẹ̀? Mo ní, ah, tèmi náà bá lè produce, ó máa kó dẹ̀ sọ lọ́wọ́ wá my ah.
Bàbá Rọmọlá, a loving producer, 400, so ní 400 wíwá wà àdébà chakọ. Mo kàn wú ẹ ní o. Torí pé tó bá lówó lọ́wọ́, o máa ṣàkọ mọ́ kó máa disturb. Ah, ìyàwó mi ní ṣe bá mu bẹ̀. Ṣe rí ẹni tó bá gbọ́n kó má máa ṣe gàràgàrà pẹ̀lú obìnrin. Ìjà yẹn ló ní okay, tó bá dàrọ̀ lọ àtẹ̀lé mi lé bank, máa kó 300 fún ẹ. Ó rẹ̀ pé àbúrò ẹ̀ kan lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Ah, Báyọ̀, okay, wàá send 100,000 ọkọ mi lọ́la kí kan ẹni rọ́ o, kí send ẹ̀ sí onírọ́ ó ń gbọ́ ẹ̀. Mo fi bẹ̀rẹ̀ movie mi mà nìyẹn. Mo lè ṣe, mo rí gẹ̀, mo dà padà, tó fi di pé a ṣe débi èrè tí àwọn marketers ń rí wa pé ah, táwọn èèyàn rí wa pé ah, pọ̀pọ̀ yìí lè ṣe, ó lè ṣe, ó yá wá gbowó. Tá a lè fi ń ṣe nǹkan, tá a fi rán ọmọ lọ school, tá a fi ń kọ́lé, tá a fi ṣe, tá a fi rà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo nǹkan ni o, torí pé okay, first one mi sè owó university, kí ló kàn mí tí màá máa lọ kiri tèmi ojú pé èlò ni, ibo ló fẹ́ kó lọ, òun ló máa dictate. Gbogbo schools tó ń lọ ní primary schools ó ní kò kàn mí. Tèmi ni pé kí ló fẹ́ ìkọ́ báyìí, èlò ní ká máa wá báyìí, iye báyìí, okay, nínú 500 tó sọ o, mi ì ní ju 350 lọ o, máa gbà padà, máa fún ẹ. Ó ń tukọ̀ ẹbí mi, ó ń tukọ̀ ayé mi dáadáa. Bọ́ kí la fẹ́ bọ́ lọ́n fà? Kí la fẹ́ bọ́ lọ́n fà? Máa sọ fáwọn ọmọ yẹn, ẹ wá gbogbo tí ìyàwó ń ṣe fún yín, ẹ máa tẹ̀lé. Bọ́ Ọlọ́run tún nífẹ̀ẹ́ yín, nítorí pé ó kú 2 years ago báyìí, èmi last day 3 years ago.
Tìyín ló kọ́kọ́ ṣẹlẹ̀ kí tàwọn tó ṣẹlẹ̀.
A year interval. Accident mẹ́rin dẹ̀ lé, ó lè tó ẹ pé memory sọnù for like 3 months. Tó bá ń wíru ìrù ni màmá wí. Ṣé you understand? So nígbà tó ka gbogbo àìsàn tó wà lára mi, so èmi gan fagídí oògùn tí máa ń ná, owó tí máa ń ná sóògùn monthly mo ìwà ẹ̀ only 150.
Up till this moment.
Ẹ dẹ̀ mọ̀ àwọn doctors wa, ọkọ̀ bo kíní ẹlẹ́ látòkè délẹ̀ báyìí. Tó yẹ pé gọ́dọ̀ máa kọ̀ sómi, tó bá rò pé ó máa tètè kú ńkọ́, tó bá wá tètè kú ńkọ́, tí mo máa wò báyìí, tí mo máa wò báyìí, ẹ̀wọ̀ Ọlọ́run, nǹkan ló tún wá ṣáájú mi kú. So accident yẹn, ah, mi ò lè ṣiṣẹ́ púpọ̀ bí tẹ́lẹ̀ mọ́, mi lè pariwo bí tẹ́lẹ̀ mọ́, mi lè ṣe so many things. Surgeries bí almost bí five mo ṣe.
Entirely.
Ah, ẹ rí eléyìí lásán gba mẹ́ta, eléyìí kan rè, eléyìí bọ́lákùn mi, collarbone ó kán gbogbo ẹ̀yìn mi, ah, ọwọ́ eléyìí, gbogbo alẹ́ yíyá jù báyìí lọ, kò lè balance. Ṣé you get? So ẹ mọ̀ nǹkan tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún oore ọ̀fẹ́. That's why my slogan, "Síbẹ̀síbẹ̀ Olúwa dára", nítorí wípé ẹ jọ̀ọ́, tó àpò orí ṣàmú wa ńkọ́, ṣé mi ti ń lo poison? Màmá dúpẹ́ náà ni ọ̀kí ti lo poison, torí ṣé màmá rá àwọn ọmọ mi ńlẹ̀ kọ́ má lè ṣe nǹkan tó yẹ kán ṣe ni, kọ́ má lè lọ school tó yẹ kán lọ. Ṣé ti get? Ah, ṣé máa tó pé ah, ok, ìyàwó mi kú, àṣírà mi á tètè tú pé ah, ìyàwó ẹ̀ tiẹ̀ ló ń bọ̀, ìyàwó ẹ̀ tiẹ̀ ló ń ṣe, ok, ah, ó ti kọ́ ọmọ ẹ̀ kúrò ní private, kó wá sí pop. You get it? Ìyá kó ti wò pé wo kó lu ẹ̀kú máa lọ bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Àdójúkọ pọ̀, dọ́là ó sì pọ̀ lóríṣiríṣi tí èmi gan, àìmọye àìsàn tí mò ń treat fúnra mi. Àwọn tó tẹ̀lé mi mọ̀, wọ́n rí báàgì oògùn mi bẹ́ẹ̀ rí. Ẹ wo màmí, ọpẹ́ ni fún Ọlọ́run ní gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá, ká máa dúpẹ́. Nígbà tí mo gbọ́ ti Allwell Adémọ́lá, mo ń ké bí ọmọdé mi tí mo wà ní, mo ń ké bí ọmọdé mi tí mo wà. Mo wò pé kí ló ṣẹlẹ̀ tọdún kù ọ̀la, àbí ọdún ti súnmọ́, ó ti kọ̀la.
New Year ti kú.
Ó ti kú, ó ti kú mélòó. Mo á wò pé ẹ wò ṣe rí, mo wá gbọ́ interview kan tí Allwell Adémọ́lá tún ṣe. Ah, Láti tún máa gbé fọ́gà wa kan, Múyìwá Adémọ́lá, because she had experience, bad experience kan náà. Ó dàbí 2005, ẹni tó yẹ kí wọ́n fẹ́, wọ́n kú ní December yẹn, kinní kan pé gbogbo kinní yẹn, she doesn't want to see anybody, kinní kan. But orin Alápàdúpẹ́ yẹn ló revive ẹni yẹn, ló revive Ọ̀wẹ̀ Adémọ́lá. Tẹ́ bá gbọ́ interview yẹn, mo wá wò pé movie yẹn lóòótọ́, nǹkan tó touch èmi ni nígbà yẹn náà, because téyàn ò bá ṣe now, tí àwọn mi ń sìn kó má kú nísìn, kó wà rẹ̀ síbẹ̀, ṣé kò sí ní dìjà? Ṣé kò sí ní sú á ti dìjà, á ti di wàhálà. Alápàdúpẹ́ lọ́lọ́wọ́ ọba, tàbí tí olódì ẹ ti ya wèrè tàbí nǹkan kan, alápàdúpẹ́ lọ́lọ́wọ́ ọba. Gbogbo wọn tí Ọlọ́run bá ti dà sí wa lágbàdá, ká yan kó ṣáà máa jóná. Àdúrà náà la máa bẹ Ọlọ́run. Gbogbo ọ̀sán tó wà lágbára mi ló máa ń bẹ Ọlọ́run ní o. Mo máa ń bẹ Ọlọ́run pé Ọlọ́run ọba, jọ̀ọ́, torí Ọlọ́run, bá mi wo last born mi, ó yí kéré gan, jẹ́ ìtukọ̀ ẹ̀ débi pé a mọ̀tún sósì kẹ̀ tó kẹ̀ tí nǹkan kan mi tó ṣẹlẹ̀. Ọlọ́run bá wà pẹ̀lú wa.
Àmín, àmín. Ẹ dárúkọ àdúrà lẹ́ẹ̀kan yẹn. Have there been a moment where you felt completely helpless despite prayers? Tẹ́wọ̀n pé a dẹ̀ gbàdúrà náà, kí ló ṣẹlẹ̀ at the end of the day?
Ṣe rí kinní yẹn, church tèmi lọ, The Redeemed Evangelical Mission, TREM, The Redeemed Evangelical Mission, TREM, ní Oníkólóbó, kọ́tọ́ kọ́ á pọ̀, àdúrà nìkan ni. Àwọn pásítọ̀ wa máa jẹ́ káwọn kankan yẹ pé tádùrọ̀ bá tó wá pray lọ́tún lọ́sì, tí ò bá gbà, tó rò pé kò gbà, ó ti fẹ́ jákùn nìyẹn, ó ti kú. So àwa náà, hope la máa ń fi sí, a máa ń jókòó pé ok, ah, èmi ò ní kó ọjà àdúrà lọ. Ọlọ́run dẹ̀ ń ṣe dáadáa fún mi.
Ó dáa. This question, wọ́n ní kí n tún jẹ́ kẹ́ farabalẹ̀ pé why am I rushing you? Wọ́n ní kẹ́ gbé water, wọ́n ní mo ìṣẹ̀jẹ̀ kẹ́ mú mi.
Ẹ gbà mí, ọ̀rọ̀ yẹn náà ó ká mi lára wọn bá.
Eléyìí tí mo tiẹ̀ fẹ́ béèrè yìí, ó máa ta bá everybody tó ń sọ pé love, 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 love. Lastly, about love, this is it, Sam.
Mo ń gbọ́.
Now, what do you say? What lie do Nigerians tell themselves about love until crisis hits? Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, but tí ìṣòro bá wá dé, mo gbé bẹ́ẹ̀.
Mo love question tẹ́ béèrè. Èmi máa ń sọ fún everybody, ní present country tá a wà yìí, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí kan tó jẹ́ love.
Ẹ ó ẹ máa gbọ́, ẹ má bínú. Àwọn love tèmi rò pé wà, bàbá sọ́mọ, ìyá sọ́mọ, ẹ̀gbọ́n sábúrò. Ṣe rí bí mo jókòó yìí sìn, tí n bá sọ fún yín pé mo mà nífẹ̀ẹ́ yín, kinní kan kinní kan, tí mo lè fà káàtì hàn yín, tẹ́ rí 12 billion bẹ́ẹ̀, ṣé ẹ̀ ní fẹ́ mi ni?
Ah, we die there.
You get what I'm saying? Ṣe rí, economy wa ò jẹ́ kí true love wà mọ́. Ṣé ẹ get kí ni ẹ sìn? That's why a lot of marriages are breaking. Because of what? Ah, kò lè ṣe, ok, máa ra lé fún ẹ, máa ṣe kíní kan fún ẹ. Tó bá dẹ̀ ti rà, ṣé kò lọ ni? Ok, kí ló ń ṣe kíní kan? Ok, gba mọ́tò, ó yá gbalé, ó yá gba gbogbo ẹ̀. Ó máa fi ẹni tó fẹ́ lẹ̀, ó máa fi lẹ̀. Ayé ìgbà táwa kéré ní love wa, táwọn ọmọ 22, 21 tó ń ṣe marriage gangan tá a mọ̀, tí ọkọ máa gbọ́mọ dání rìn báyìí, tí àwọn máa gọ̀kadà tẹ́lẹ̀ lẹ́yìn, kò sí mọ́. Ìgbà ládùúgbò tèmi gbé dàgbà, nǹkan méjì ṣẹlẹ̀. Now, bàbá yẹn lọ yáwó cooperative, ó fi ṣe wedding. Kò pé ìyá ìyàwó yẹn sọ fún pé ẹni tó ń fẹ́ fẹ́ tẹ́lẹ̀, torí lack of communication, ó ti dé láti abroad, ó dẹ̀ filẹ̀. Bàbá yẹn ọ̀sọ́kọ̀ orúkọ ló fi kókó ládùúgbò, kò ró cooperative sọ. Mo tún wá nìkan, ọmọ méjì ni ó bí fọ́kọ ẹ̀. Now, nígbà tẹ́nìkan máa gbà, ẹni yẹn gbà, ẹ má yẹn dárúkọ ẹ̀sìn kankan kó má di pé kínní. Ẹni yẹn gbà, nígbà tẹ́ni yẹn gbà, tó gba ìyàwó ẹ̀ tán, ó tún ṣe ń jorúkọ àwọn ọmọ ẹ̀ méjì sí ẹ̀sìn sísọ ní wọn. You get? Ṣé rí kan tó ń ṣe love Nàìjíríà, gbogbo èèyàn ló ní price lọ́wọ́ yìí. Wọ́n ti jẹ́ kí gbogbo èèyàn ní price. Kò sí tó bá dágídágí nígbà tó bá ti mọ́ ọmọ ẹ tó gbé pamọ́ ńkọ́, ṣé ò ní gbójú, ṣé ò ní wò pé kọ́ báyìí love Naija tàwa yìí, kọ́lọ́n dáríjì mi, owó nífẹ̀ẹ́ níbí bóyá tá a bá tọ́lọ́ bá sún wa kúrò lu ìsìnbòmí, àwọn pé, ah, true love wa. That's why you see ọmọ Nàìjíríà 20, 30 lọ́n fẹ́ yà 60, 70. Irú love wo nìyẹn? No na, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìmọ̀ ẹjọ́ kò ń sìn kẹ́nìkan ní, ah, Saloko, ah, mo like interview ẹ kíkan kíkan kíkan, I'm 60 kíkan, can you marry me? Tó kọ́kọ́ wáyà bíi 20 kan sílé, ṣé ohun mi ò ní dim?
Àbí èmi náà fi ń háyẹ.
You get what I'm saying? You get what I'm saying? So kò sẹ́ni tó fẹ́ jìyà mọ́. Gbogbo wa fẹ́ tàbí àwọn ọmọ yín yẹn, mo fẹ́ máa kíkan kíkan, let me give you scholarship. Ṣé mi ní wò pé, ah, you get it?
Okay, now let me poke deeper. As a father of boys, father two boys, Three handsome looking boys.
Three.
Tó bá the time àti marry, sir, what will be your advice for them o? Nígbà tẹ́ ti sọ wípé kò sí love, everyone has got their price.
Òun lélẹ̀. Thank God. Thank God. Thank God pé ìyá wọn ti instill a lot of discipline. And then church tá à ń lọ náà, a lot of things wọ́n ti impart sí wọn nù. Tó dàbí pé èmi náà ò dẹ̀ ń ṣe báyìí. Ṣé you understand? Kódà university kan wà tó yẹ kí first born mi lọ. Ààrẹ ṣe bákan bákan, wọn fún ní Federal University ni wọn fún ní course tó fẹ́ ṣe. Mo bínú, mo lọ sí private. Mo ti ń làágùn báyìí, wọn kà bí 2 million. Mo ṣáà nítorí mi fẹ́ because JAMB ẹ̀ 285, ó ní gbogbo result, ṣé máa jẹ́ kó jókòó sílé ni? Mo lọ sí ẹ̀yìn kan tí máa èmi wá máa ń ṣọ́ status wọn. Ah boy, ta ni babe tó ẹ kí ni kan gbàtú lè wá wá ó ṣọmọdé mọ́? Kí ló ṣẹlẹ̀? She's my friend. Mi sọ pé ọ̀tá ni, but you still young, 100 level, please, please, tó bá ti wọ bí 300 or final year, please, ọlọ́kẹ́ a máa kọ́ wọn náà ni, a lè force wọn. A máa kọ́ wọn ni, kò tó èèyàn bá fẹ́ ṣe ló máa ṣe. Kọlọ́run ṣàánú wa ni.
Ń bá mi Sálòkó, wọ́n ní kí ẹ yọ specs yín páwọn aráalé sọ wípé ojú kò ojú.
Ojú kòrò ojú.
Wọ́n láwọn fẹ́ rojú yín káwọn máa kẹ́ máa speak into their soul.
Èmi rè O.
Gbogbo story love yẹn, àwọn enjoy yẹn.
Èmi rè.
Sálòkó, ó yẹ bá mi tún ṣe understand. Now we're still talking about fatherhood. We're talking about fatherhood, legacy, kids and all that. Ẹ má gbàgbé o, ẹ mú mi o.
Kò sí wàhálà, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Kínní náà ká gbà mí, kò sóúnjẹ mọ́lẹ̀ nínú ẹ̀ o.
Kò sọ, ah ah. Ṣó ń lọ, Sálòkó? Aha. We move. Now let's talk about oh yeah, mommy. Ẹ má bínú pé ẹjọ́ mi pọ̀ díẹ̀. Story yẹn ó ń wọra náà ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ sir, ẹ má bínú, question tí mo fẹ́ béèrè.
All right.
It is still surrounding your kids.
Okay.
Now, when your family was going through a lot with your late wife, how did you shield your children from seeing their mother go through that much pain? How did you shield them? Were they seeing everything that was happening to her?
Yes.
They were seeing everything.
Yes, because àwọn náà ló ń dúró tì. Yes, àwọn ló máa wà pẹ̀lú ẹ, àwọn mẹ́ta ló wà pẹ̀lú ẹ every time. Àwọn mẹ́ta ló wà pẹ̀lú ẹ. Even jọ́ sí kinní ẹ̀ máa ṣẹlẹ̀ gan, èmi àti first born mi ní àjọ lọ sí hospital, tá a gbé lọ sí hospital. Nígbà tó ṣẹlẹ̀, doctor yẹn ní, ah, ṣé kóun sọ fún ẹ? Ẹ má sọ nǹkan kan. So èmi fúnra mi ò lè sọ nǹkan kan mọ́. Mo kàn ń wò ni. Mo gbé sínú mọ́tò, mo gbé padà délé. Ó ní, "My dad, what happened to Mom?" "Nothing, she'll be fine. She needed some blood and some, don't worry."
Mo dẹ̀ wálé, mo dẹ̀ ti inform pastor. So àwọn wọ́n ti pè àwọn pastors, wọ́n ṣe 100 pẹ̀lú family ìyàwó mi, pẹ̀lú àwọn ọmọ. Wọ́n ti wá kó wọn kúrò nílé. Wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ìgbà tí èmi náà dẹ̀ máa débẹ̀, ah, mo jókòó sákàtà àwọn mẹ́ẹ̀ta. Kí ni ká ṣe? And the choice, should we move on? Then ká move on, because the painful part of it ni pé àwọn ọmọ mi ṣé wọ́n lọ dé rí ṣálákàtà wa, wọ́n wá dẹni tí mò ń kó lọ sóstẹ̀. Àmì wa máa ń já. Àwọn ọmọ báwo náà fẹ́ bí láàárín àwọn ẹgbẹ́ wọn ní wọ́n lọ hostel for a time, àmì àmà já ní school wọn, ní secondary school, nígbà táwọn first and second born mi ṣì wà, nígbà tó kú secondary school náà yìí wà, tó máa ní ẹ̀ẹ̀kan ní oṣù ní visiting day. Tálẹ̀ ń bá wí, tálẹ̀ ń bá sọ, mo lè wà lẹ́ẹ̀mẹrin. And I thank God, they are wonderful kids. They are doing greatly well.
Now, sir, ẹ má bínú, can you remember a question one of them asked you about that situation immediately your wife left? To breaking, question to breaking tí one of them asked you.
The thing is pé gbogbo kinní yẹn ṣojú wọn. It's only my third born. Mo máa sọ fún àyàn pé last born mi wá ní kí n yé pé last born. Mo ní ṣe bẹ́ẹ̀ fún mi yàwó ni.
That's another angle o.
Ẹ tó ó sì kéré then, bóyá 8, 8, 8 or 7 then. Ó ní, "My daddy, when are you going to marry another wife?" Mo wá rí i pé ó kéré. Mo wá gbé jáde, a lọ ra nǹkan. Mo ní, "Ha, another wife? Are you not happy with what you're seeing? Are you not happy with the love I'm giving you? Hey, forget that for now. Oh, they will beat one no year." Àtijọ́ ẹ̀ báyìí tí wàá sọ, ẹ́ honey, no, no, my daddy, no, no, no. She understand because àròpọ̀ kéré náà ni. But bí mo ṣe sọ fún yẹn, ó yé. Ó yé.
All right, sir. Now, for posterity's sake, fún ọjọ́ iwájú, would you still like, is it something you would still want to do, remarrying?
The thing is this. At first, I thought pé kí mo fẹ́ máa, but a lot of people, because of my health wise, because kò sóúnjẹ tá a máa rà ń ta náà, salt, Maggi, all these things, and kò dáa fún health tèmi. Ṣé you understand? So, tí bá gbé fáwọn vendor kan sí, àwọn ọmọ mi ò sí ara mi, tó bá irúbọ ìwà ránsìn, àwọn ló ń ṣe gbogbo oúnjẹ tí mò ń jẹ. Ṣé you understand? Now, kò sí nǹkan tó kọjá Ọlọ́run ọba. Èèyàn máa move on náà ni. Ṣé you understand? Tí n bá rí ẹni tí mo wò pé genuinely we can cope, I don't have choice. We move on. But as for now, mi ò tí ì rí kankan because ó ti fẹ́ ṣẹlẹ̀ bí kan bí méjì, but at long run, mo kí a ṣe ọkà bàbà àbí soup mo jẹ dàgbà ni tó wá dé tó fẹ́ máa ṣe báyìí. Ọ̀gbẹ́ni máa lọ ìṣọmọdé now, you get that? Because ẹ mọ oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ ọkùnrin, oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ obìnrin. So kò tẹ̀ tí wá ń ṣe èjì náà, ẹ tó fẹ́ wá náà á wò pé ah, tí ó bá ṣe ẹni tó ti rẹrù sọ̀ síbì kan tàbí ẹni tó ti rúurú náà tó wá tó fẹ́ sọ̀ sí, so èèyàn gbọ́dọ̀ wà extra careful.
Careful.
Yóò kọ́ wo tàwọn ọmọ yẹn. Èmi wá ń rò, mo máa ń pọkàn pọ̀ àtọ́lọ́hun. Tọ́lọ́run bá gbé olóore wá, mi ò ní choice genuinely. But bẹ́ẹ̀ mi ṣe rò ṣá, kí irú last born mi yẹn ti lè mọ̀ wípé mo dé àbí mi dé, dad, ẹni báyìí ṣe báyìí ṣe báyìí ṣe báyìí tó máa lè tí wọ́n ní kó láyà jẹ, ó pay me. Then I can move on.
So ideally, òun ló fẹ́ mú mi béèrè question yìí o. Kí ni right age for a person to move on after losing their partner?
I don't think there is any right age because I've seen someone 6 months, A year, two, three. Mo dẹ̀ láwọn tí ò rí marry mọ́. Ṣé you understand? It's all depend on. I've seen a lot of women tó ń wá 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 wá. Èmi kò máa ń rẹ́rìn ni tó wà ní ààyè tó wà ní ẹ̀rù tí mo tó ń lọ. So máa guide a lot of things, màá dẹ̀ kó máa cope and, ṣé you understand? Ah, okay. Èmi rò pé kò sí, to me, bíyàn ṣe ní, mo ti rẹ́ni tó jẹ́ pé girlfriend tó mọ̀ mọ́ máa yẹn ló padà fẹ́ lẹ́yìn tí ìyàwó ẹ̀ kú. Yes, mo gbọ́, mo rí, kò yí pé mo gbọ́.
Lẹ́yìn tí ìyàwó máa yẹn kú, girlfriend tó ń fẹ́.
Tí gbogbo èèyàn ti mọ̀ mọ́ ló padà fẹ́. Ṣẹ́gẹ̀ nígbà tí ìyàwó ẹ̀ dẹ̀ wà pẹ̀lú ẹ̀ for like 7 years, wọn ò bímọ. Nígbà tí ìyàwó ẹ̀ kú, ó dàbí kíní tó máa ń ṣe yẹn náà ló gbẹ̀mí woman yẹn lọ hospital. Mi ì mọ̀ kíní tó máa ń ṣe. So tó máa ń fẹ́ ṣàfi bímọ ayé, kí ló máa ń ṣe?
Kí ni kí tó máa ń
Wọ́n ṣáà máa ń ṣe àwọn kankan, òun ni.
IVF.
Ó dàbẹ̀, mo ṣáà mọ̀ pé something like that, I don't know, ló ṣáà pa woman yẹn gbà yẹn. Now, ẹni tó wá padà fẹ́ tó jẹ́ bíi girlfriend ẹ̀, ìyẹn máa ti bímọ fún un. So ṣe rí, kọ́ta má yọ̀ wá, kọ́ta má yọ̀ wá, ká má wàlẹ̀ ayé lásán. Gbogbo nǹkan tí a bá gbélé ayé ṣe, ìtàn náà ló máa rí lọ́la. À ń bọ̀ ní mọ́tò mu sí, à ń gbọ́ Haruna Ìṣọ̀lá, à ń gbọ́ oríṣiríṣi, à ń gbọ́ Àyìnlá, à ń gbọ́ gbogbo ẹ̀. Wọ́n máa ti lọ tipẹ́ bọ̀kọ́ tó yẹ sílẹ̀, a máa ń gbọ́. Tá a bá gbọ́ ẹlòmíì, ah, Judas Iscariot tá a ti ẹ̀ rí rárá, tá a rí rárá, ṣẹ́gẹ̀ tá a rí rárá, kò sẹ́ni tó fẹ́ sọ ọmọ ẹ̀ bẹ́ẹ̀. Òun dẹ̀ wò pé kó nǹkan jẹ wá nǹkan jẹ kó gbowó ni, kò mọ̀ pé ó máa di case ó lọ́rùn.
That
You get it? That's why mass of everybody pé ṣé rí, ọ̀rọ̀ Bible máa ń bà mí lẹ́rù, ọ̀rọ̀ Bible máa ń bà mí lẹ́rù gan o. Ọlọ́run sọ wípé mo mọ̀ọ́mọ̀ ṣe ọkàn Fáráò lé láti parun. But Fáráò sì ta ló fẹ́ sọ ọmọ ẹ̀ Fáráò? But Ọlọ́run ló dì sọ pé ìwọ kẹ̀ máa finish ẹ̀. Ṣé you get? So kí ni gbà yẹn, kí ló kọ Jacob and Esau? Ọlọ́run dídì sọ wípé kóun tó dá Esau lòun ti like ẹ̀. Ó dẹ̀ fi Jacob right there throughout. That's God for you. So àánú Ọlọ́run lèmi máa ń tọrọ fún gbogbo gbà. So kìnnì kan, èèyàn burúkú, èèyàn kìnnì kan, èèyàn kan ti lè máa, tí ẹ bá ti ṣe nǹkan lẹ́ẹ̀kan, tó bá ti ṣe nǹkan lẹ́ẹ̀kan, táànù Ọlọ́run bá ti wọ̀, ó wọ̀ ní Ọlọ́run ní máa ṣàánú fáwọn tí máa ṣàánú fún. So má struggle, àánú Ọlọ́run ni kó máa gbàdúrà fún. Ó lè mọ àdúrà tí máa ń gbà jù nìyẹn o. Àánú Ọlọ́run ni. Ẹ tí ò mọ̀ ṣe tó mi, kó má jèrè iṣẹ́ mi.
Ọ̀rọ̀ ńlá rèé o.
Ẹ tí ò mọ̀ ṣe tó mi, kó má jèrè iṣẹ́ mi, torí ó ń ṣẹlẹ̀. Ìwọ tó bá ẹ tó bá ti lówó lọ́wọ́, tó ti wà ókè, tó ṣe, tó rówó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, òun náà ni a máa tẹ̀lé, àwa gan máa tẹ̀lé.
Ó mọ̀ ṣe kò mọ̀ ṣe.
Láti jẹun, àwa náà tẹ̀lé. Kọ́lọ́run bá ṣàánú fún wa ni. Gbogbo ọ̀nà tẹ́dà bá tọ̀, kọ́lọ́run jẹ́ kó jọ̀nà wa, ká má ṣiṣẹ́, ká má ṣiṣẹ́ oníṣẹ́.
Amen. Yo, let me drink water. Let me too drink water because this one is hot, hot, hot. Hey. Sálòkọ ẹ̀ bá mi mọ́ mi. Which as a father, oh, proud father of three boys, would you like any of your children to also act, produce, work in your line? Would you want any of them to do what you're doing?
There is no harm in it, torí pé lọ́wọ́ tá a wà yìí, a lot of people mọ́ ọmọ wa, ọmọ tó ti ṣe tán university. Mo ní àwọn students mo ń train tó ti ṣe tán, èmi ìmúyàwó ẹ̀ wá, èmi tẹ̀ lọ́kọ ẹ̀ wá. So tó bá fẹ́ ṣe, fine. But the funny thing is, the second born mi ló mọ̀ wá ti jù dáadáa, but ó máa criticize wọ́n ń wo Yorùbá movie.
Wọ́n wo Yorùbá movie.
My daddy, second born yà tó bá ti máa wo bí Tó bá ti máa wo sí máa kọ́ mo fi ń bọ̀ yín, wọ́n á wo sí kìíní, kejì, kẹta, á sọ bí tó máa dé, á sọ bí ẹ̀ wá ní ẹ̀ this king on shut up.
Yorùbá actor.
So tó bá dàgbà, tí wọ́n bá develop interest nínú ẹ̀, à á tọ́ wọn sọ́nà ni. Kọ́nà máa pa wá lọ́jọ́ àìpẹ́.
Àmín.
Because nǹkan dùnú la rí lọ́dọ̀ àwọn bàbá Ògúndé tó ń pe àwọn ọmọ wa ṣiṣẹ́, àwọn bàbá Adélove tí gbogbo àwọn ọmọ wọn ń ṣiṣẹ́, la rí lọ́dọ̀ bàbá Adébáyọ̀ Sálámì Tí gbogbo àwọn Ẹ ti get Ògúngbè, gbogbo bàbá Jídé Kòsọ́kọ́, gbogbo wọn, ìdùnnú.
Gbé. Ọ̀gá Bello.
Ọ̀gá Bello, ìdùnnú ni.
Afọláyan.
Torí ibi táwa ò mọ̀, àwọn á tún jù bẹ́ẹ̀ lọ, wọ́n á wọ̀ wá débẹ̀, wọ́n á wọ̀ wá jù bẹ́ẹ̀ lọ. So nǹkan ìdùnnú ni tó bá ṣẹlẹ̀.
Ó dáa, might daddy Saloko. Ó ga ọ̀ tábà eléyìí, question tí mo fẹ́ wá bí yín, this one is for the parents. Parents out there. Kí ni nǹkan tó máa ń bà yín lẹ́rù nípa raising children in Nigeria presently? Gbogbo ayé ló mọ bí social media ṣe rí nísìnyí o. What is that one thing that you fear the most about raising your kids in Nigeria? Àti wípé ẹ bá kọ́kọ́ bá mi dáhùn yẹn náà kí n tó fi àti wípé yẹn sí.
Òun náà ni our society kò fara rọ kọ́ lọ́n ṣàánú. I told you something the other time pé hostel tó wà yà mí já, despite that kò jẹ́ private hostel, man, just pumping on them any fucking time. Where are you? Màá ti wọ́ ọbẹ̀ tán. Kí ló ṣẹlẹ̀? Come here. Màá ti wo gbá rẹ̀. Kí ló ṣe é? Mo ń wò, màá máa wo lọ́bọ̀ ni. Who beat you? Ta ló threaten ẹ? I was say because a gbọ́dọ̀ máa ṣe níbi táwọn bàbá ti ń bọ́ ọmọ ẹ̀sùn tẹ́gbọ̀n tí ń bá àbúrò sùn làwọn á difficult fún ọ̀rẹ́ sọ̀rẹ́. So I told you about the status of my son tí ma gbogbo àwọn méjì tí mo ti ní fóònù ìkẹta, mo mọ̀ sọ pé no, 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 o ti ripe, tó bá wọ secondary school, I will buy for you. Àwọn méjì tó kù máa ń wo status wọn. Tí wọn bá lo status, máa ta sí wọn. Ah, ló ń ṣe náà? Oya, use this place and worship. Oya, mo kàn fẹ́ máa tàn wọ́n kí n mọ ṣe rí. Tí n bá wo status gbogbo àtàwọn àbí mo mọ orí èèyàn tí èèyàn jẹ́ o. I'm telling you, tí n bá máa wo status èèyàn kan fún bí a week, mo ti mọ orí èèyàn tó jẹ́. Ṣẹ́gẹ̀ ẹlòmíì, nǹkan tó wà violent ló máa máa ṣe nǹkan. Ẹlòmíì máa mọ̀ pé, ah, ẹni yìí, wà báyìí máa wà lọ́wọ́ ẹ̀, wà báyìí máa wà lọ́wọ́ ẹ̀. Ṣé you understand? So ìgbà míì wà, mo ní second number tó wà pẹ̀lú status wọn tí wọn ò mọ̀ bẹ́ẹ̀, wọ́n block mi, èmi.
Okay, parenting tips lélẹ́yìí o. Ẹ get another number.
Mo ti gbọ́. Mo ní So tí máa fi ń yẹ̀ wò, so bẹ́ẹ̀ wọ́n block mi kó tó post. So àdúrà ni number one, kí ọ̀dẹ̀ máa bẹ Ọlọ́run fún àánú fáwọn ọmọ wa, torí ọmọ tó bá ti lọ, ó lè máa wẹ̀yìn mọ́. Àwọn òpè ṣe bẹ́yìn ti bá dé tẹ́ máa bá dé. Àdúrà náà ni kọ́lọ́run bá ṣàánú fún wa, because ṣe rí economy wa náà. Ah, nígbà tí mo yìí jẹ́, I'm talking about bí 20 years ago, before I got married, àwọn ọmọ tó jẹ́ ọmọ school tó wà, ẹ má yẹn dárúkọ school yẹn, tó wá jẹ́ ọmọ school tó wà láyìíká tí mo dàgbà sí, màmá mi a máa pè é, bàbá mi a máa pè é, gbóúnjẹ ti tán lé ọmọ tó sì wà lẹ́ndí one ẹni two. Ṣé you get what I'm saying? Ẹ jọ, irú ọmọ wo ni ẹ fẹ́ yà?
Àwọn parents.
You get it, you get what I'm saying? Up till now sìn, ọmọ mi tó wá school ló ń fìdí lé ẹ̀. Ah, ẹ kíní kan, ẹ mo fẹ́ gbalé, mo fẹ́ ṣe kíní kan, kí àwọn parents ẹ kọ́ oúnjẹ tó àwọn tó bá wà báyìí wà break tí ó lọ lé lọ́pọ̀, wọ́n hustle ni. Èyí tó bá dẹ̀ gbọ́ tó jọ́kùnrin tó gbọ́n, wọ́n ní àwọn hustle tó máa ń ṣe tó pè tó jẹ́ iṣẹ́ ọwọ́ tó lè ṣe. Ará obìnrin náà tó ń ṣe dáadáa, ó tiẹ̀ ti pọ̀ jù fẹ́ tó bá lọ́pọlọ. Gbogbo catering works, everything. This is time láti move around, move with all those vendors and make your waves, kó dẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe. Ṣé you understand? But àwọn ọmọ mi tán ti jingiri mọ́ rádaràda. Ẹ̀bẹ̀ ní ká máa bẹ Ọlọ́run kọ́lọ́run bá wa tọ́ wọn.
Àmín, Ọlọ́run bá wa tọ́ wọn. Àtẹ̀yìn òbí bẹ́ẹ̀ yẹn, Uncle Saloko ti fún wa ní point lẹ́kọ̀ọ́. Get another SIM.
Ó nìyẹn, ó nìyẹn.
Okay, oh, sir. Now let's move to industry, your career and the likes. Now, have you ever been in a situation whereby àwọn èèyàn sọ pé ẹ má fún Saloko níṣẹ́ o, ẹ sì fi Saloko lẹ̀ o? Have you ever been in that situation before at any point of your career?
I told you something earlier pé my dad was a lawyer and mo sí mi Teacher ni wọ́n kọ́ mi gan o.
Teacher.
Kódà kí àwọn ọ̀gá tí mo dé sọ lọ́wọ́ kó tó mọ Irú èèyàn tí mo jẹ́, irú background tí mo wá, wọ́n ti gọra wọn gan, nítorí pé wọn ò ní choice, wọ́n máa pè mí. Ṣé mo ti máa dé rehearsal tí mo gbálẹ̀ rehearsal? Ṣé mo ti marry? Yes now.
Ok, ṣé by choice ni àbí?
Ó ń rè mo sọ kinní kan, mo ní one, ibi tó ti bí mi, respect pọ́sí mi bá mi sọ, ó máa lo ẹ fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa gbàgbé ẹ lẹ́kan ẹ, ah, màá sọ̀rọ̀ ẹ, ó yà lọ, wọ́n máa ń gọra wọn. Ṣé you understand? So ó máa wà very hard fún mi láti lówó fèèyàn. I'm telling you, very hard. Now, when I got into the industry, gbogbo wọn wò pé talele, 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 ah, ẹ̀kọ́ ẹ̀ sà, yes sir, ẹ̀ sà. So rehearsal gan adé máa ń pọ̀ ń bẹ́ẹ̀. Èmi máa ti tètè jí dé, bóyá 3 ní rehearsal, máa dé bẹ́ẹ̀ 2. Mo ti gbá rehearsal ground, bóyá àwa méjìlá máa wà ń bẹ̀, kò sẹ́ni tó ń rí mi. Luckily for boss kan ló kàn rí mi, ah, gbogbo wọn tó káwọn ọ̀gá yẹn wò pé, ah, àfi ká pè bọ̀bọ̀ yìí, kò yẹ pé mo mọ̀ á sì nígbà mo dé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wò pé, ah, ọ̀pẹ tó wá fàgbára kọ́ tíátà yìí, ẹ jẹ́ ká fún sí nǹkan méjì mẹ́ta.
ẹ jẹ́ ká
Ṣé you get? Ara ẹ̀ náà ló dẹ̀ dingiri mọ́ mi lára, torí ọ̀fẹ́ Ọlọ́run dẹ̀ fi wọ̀ tí wọ́n fi wò pé, ah, so ṣé kódà ẹ fẹ́ gbọ́ ibi tí wọ́n bá jókòó sí báyìí, ìkọ̀kọ̀ wà tó ṣẹlẹ̀ tí àwọn ará wọn ibi tó ti sọ lọ́ti inú wọn ti máa pè mí lóko, ẹni báyìí sọ pé báyìí báyìí báyìí, ó yá, ibo ló wà, máa bọ̀. Mo lọ bẹ̀ nìyẹn, ó sọ pé báyìí báyìí bẹ́ẹ̀ kọ́ báyìí lórí ẹ get ìjọ ìkọ́ ṣẹlẹ̀ ní, ah, máa bá lóko jà, kíní kan kíní kan. Tẹ́nìkan lọ sọ fún ọ̀gá kan pé mo ní kó má pè wọ́n, owó wọn kíní kan. Mo ní, eh, I'm a production manager, ṣé you understand? Okay, irú ẹ̀ nísìn, kí ní choice pé mo fẹ́ wá sórí interviews bíi mẹ́ta, èyí tó bá pè mí tí bá rí kọ́ lábẹ́òkúta, máa jókòó sábẹ́òkúta ṣe. So production manager, nǹkan tó bá sọ, nǹkan tí owó ẹ̀ máa fi fùnà la máa ṣe, nǹkan tí kò owó ẹ̀ ò fi ní náwó tó pọ̀ la máa ṣe. So a lè sọ yí pé, ah, ẹ má lo Sálòkó, ẹ lo ẹni báyìí, torí pé ẹni báyìí náà máa fún ẹ ní nǹkan tó súnmọ́ Sálòkó, bọ̀ owó ẹ̀ máa kéré, tàbí ẹni tí mo lè bẹ bá sọ̀rọ̀ tí ò ní gbà tó àfù lòkó ṣe é pé ó pì ẹ̀. Ok, ẹ jẹ́ ká wá fi ìyẹn lọ gbé ọdún owó yẹn, ká ṣẹ mọ́ owó tó kù, ká lọ fi gbé Ọdúnládé wá, because ẹ mọ̀ iṣẹ́ a máa need giant tó pọ̀. Bóyá ok, iṣẹ́ ẹ ká gbé Ọdúnládé, ẹ ká ẹlòmíì ò kò yé tí ẹ ò ju pé kó ṣe production lọ. Bàbá la máa wọ pé, ah, àwọn kan wà tá a mọ̀ pé, ah, táwọn ilé bá ti wà nù fíìmù, wọ́n fẹ́ pè wọ́n, wọ́n fẹ́ wù.
Sold out ni wọ́n.
You get it? So tá a bá ti wá wò pé, ah, ẹ yẹ ká pe àwọn bíi méjì mẹ́ta yẹn, ká wá wá àwọn tí ò tó wọn, tó wọn ò ní pọ̀, tàbá àwọn tí wọ́n kú ti ń bẹ̀ wá tẹ́lẹ̀, ẹ pè wá sí, ẹ pè wá síṣẹ́, ká wá pè wọ́n, ká fún wọn lówó tí ò pọ̀, kówó yẹn má lè fi pọ̀ jù fún ẹ. Tẹ̀tí wá rí bí ẹ̀ṣẹ̀ bọ́ ẹ lọ sọ fún ẹni yẹn nìyẹn. Ah, ọ̀gá kan ló wí lóko báyìí báyìí ni ó máa ṣẹlẹ̀. Ó máa tó ṣẹlẹ̀ ní pé tó bá ti rẹ́ nìyẹn location, pè mí, mò ń bọ̀, àjọ máa bẹ̀ wọ́n ni ó. The one location rẹ̀ nìyẹn mi sọ̀rọ̀, ó yẹ pé wọ́n ti wá bí ẹ bá bọ̀, ẹ bá bọ̀, àdéjọ sọ, àdé parí ẹ̀, torí ẹ̀ àṣẹlẹ̀ làbọ̀ wá bá. Èmi ò ń múyàn sọ inú mo ṣe, because ẹ mọ̀ gbogbo àyẹn náà lèmi náà ti wá ṣọ́ra. Ah, èèyàn máa ń ṣọ́ra ni o, bọ̀ kò sí bí ọ̀ ṣe lè mọ̀ rìn tó kí wàhálà máa ṣẹlẹ̀.
That's true.
Ah, bẹ́ẹ̀ ni, torí omi tí ò bá ti tóyàn wẹ̀, ìyá fi bójú sọsẹ̀ ni, á fi sọpá.
We move ṣáà ní gbogbo ẹ̀.
Ah, Ọlọ́run á ṣàánú fún wa. Èmi àtẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀, ó ti bẹ̀ mí, mo padà sọ fún mi, ah, bẹ́ẹ̀ kọ́ báyìí lórí, ah, ṣó fẹ́ payé mi jẹ́ lójú àwọn ọ̀gá àwọn kí ẹ kí ni ó dà, má bínú, àdèyànjú ẹ. Ẹ mọ̀ ṣàbẹ̀yẹ kí má kí mọ́ ni ní tíyàwó mi ti gbà lọ́wọ́ mi gbà ẹ̀ ṣebí mi ò ní ọ mi kẹ̀ mi ò tí kódà bó kí mi ní dáhùn. Bọ̀ mo pè é, tó á pè yẹn pẹ̀lú àwọn tí Ọlọ́run máa fi wá sọ̀run rere. A1 máa ní ẹ tó bá ti ṣẹ̀ mí o, aláriwo lè mi, gbogbo àwọn ọmọọṣẹ́ mọ̀ mi, Are you ọbẹ̀ kú àbáyé wọ́n ti mọ̀ o. Kódà mí kan sì máa rẹ́rìn pé kò sí ọdún fẹ́ ṣe. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Now, sir, thank you very much, sir, for that question, for answering our question. Tá bá wá ní ká wò in the sake or in the name of ugly truth, what is the ugliest truth about Yoruba Nollywood nobody wants to admit today?
There is this thing tí everybody máa ń really sọ about Yoruba industry. Kódà àwọn tó súnmọ́ mi láwọn ọ̀ṣẹ́ máa ní, "Ah, ọ̀gá máa bá àwọn ọmọ ẹ sùn ni. Gbogbo àwọn ọmọ ẹ ló ń bá sùn." Everybody ti believe pé industry, especially Yoruba industry, o gbọ́dọ̀ molest obìnrin kó tó di star. Ìwọ fúnra ẹ tó fẹ́ sọ̀rọ̀ di star, ibo ló dé? N máa sọ fún everybody, ẹ jọ̀ọ́, nígbà tí ẹ bá sọ pé rehearsal 12, bí ẹ ṣe 30 rehearsals in a year, kò miss ẹni ò miss ẹyọ kan, ó ń wá, ó ń ṣe everything. Ẹ wá fẹ́ ṣe production, ta lè fẹ́ fún role ju ẹni tó yẹ pé kò wá lọ? Àwọn míì dẹ́ gọ̀ kó lọ, sorry to use that language, wọ́n máa ń believe pé, "Ah, ọ̀gá, mo ṣe data, ọ̀gá ẹ̀kí kan." Ìyẹn kọ̀, iṣẹ́ wọn kọ́ ni. O lè lọ yunifásitì kò lọ ṣe bẹ́ẹ̀ náà. O lè lọ sí ìdí ẹ̀kọ́ṣẹ́ bóyá o fẹ́ kọ́ tailoring àbí kọ̀ọ̀kan lọ ṣe bẹ́ẹ̀ náà. O láti mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ọwọ́ ẹ ló máa fi dájú ara ẹ̀ náà. What are you telling me? So come to rehearsal, let's see nǹkan tó o lè gbélẹ̀ fún wa. Jẹ́ ká rí nǹkan tó o lè gbélẹ̀, ká rí. Mo wá rí pé o lè gbé nǹkan lẹ̀, màá wẹ̀ báyìí pé, "Ah, ok o, ah, ta ló fẹ́ ló Fẹ́mi Adébáyọ̀? Ok, ta ló fẹ́ ṣe jẹ́ fẹsẹ̀ máa bí three scenes? Ok, rehearsal list dà? Ok, wá ń bí jẹ́ kó rí ẹ pé tó bá bú mi, máa lé ẹ dànù ni o. Yá lọ ṣe." But àwọn míì, wọn ò mọ nǹkan tí mo fi pín wípé òun wá rehearsal, òun ṣe déédéé. You get it? Wọ́n máa pé, "Ah ah, ó ṣe lò ah, torí wọn àtọ̀gá wà rántí fọ́gà rẹ̀, ọ̀gá wọn alátẹnujẹ ó pọ̀ tí everybody ṣe é fẹ́ gbọ́. I told you, I said something the other time pé public school ní ìgbà kan, private school rí, àwọn tó ṣetán university, wọ́n mọ̀mọ́ wá. Mo ní àwọn ọmọọṣẹ́ tó wà l'abroad tí wọ́n ìwálé, tó ń wà ní group mi, tó lè ń sanwó, tó ń ṣe fẹ́ ṣe ní ìyá party, wọ́n sì sanwó, tó lè rà mí pàjẹ́. But mi wà ní fúnra mi wọlé. This is it, this is it, this is it. Ṣé you understand? Nígbà tí èèyàn gidi, èèyàn ńlá, ìwọ náà máa kọjá ìyá ara ẹ nì. Nígbà tó bá lọ ń kọnu sọmọ senator, tó lọ ń kọnu sọmọ tó máa wọ̀kẹ́ ọlọ́jọ́ gbọ́ ẹ mọ́.
Ní o ṣe bí wọ́n fẹ́ gba role ni.
No, lè kọnu sí. The only thing ni pé wàá kọ́ dáadáa. Wá òṣì tó ń ṣe ẹ mi like ẹ, gbogbo pride ẹ filẹ̀ lé. You come to rehearsal, you do this, you do that, and rehearsal buy pocket rehearsal, buy buy. Tó o bá ti ṣe báyìí, lay down rules wà everybody ti máa rí. Tí bá fẹ́ ṣe iṣẹ́ mi gbà mí, tí bá fẹ́ ṣe LOF Lẹ́kọ̀ọ́ Látúnjí Productions, máa ṣe nǹkan fún wọn. Ok, sí nǹkan wà, àwọn sí nǹkan wà, ok, scene four, scene five, so yá rehearsal, nǹkan tó máa fi ṣe rehearsal nìyẹn. Má lè sọ fún ẹ, tó bá win ló máa ṣe yín, ò ṣe bójúbójú. Ẹ tó bá ti win normally, kò síbi tí ṣe ò sí o, kò síbi tí mo ti ń kọ́ àdìyà lẹ́ o. You might be my apprentice now. I know the kind of job you are doing. You can't expect me kí n sọ pé kẹ́ máa láti kò sí rehearsal every Friday. Èmi náà máa ń lo ọpọlọ o, so máa ń fún àwọn èèyàn míì náà VIP treatment lẹ́kọ̀ọ̀kan. Èmi ò ń parọ́, ẹ̀ka so tọrọ ibi tó tọrọ wà. Ah, wọ́n ti mọ̀ pé, ah, ẹni ẹ̀ tó bá dẹ̀ wà náà ṣé àwọn àtọ́jú ọ̀gá ó dẹ̀ dá. Ok, ẹ mama, a máa ṣe in 7 days, come on Wednesday, yeah, come. But tí bá ti rí ability ẹ̀ bí ẹ̀mí tí mo ti pé kò lè gbé àwọn ọ̀rẹ́ onírò, màá ti mọ bí ability ẹ̀ máa gbé tí wọ́n fi ní máa bú mi, màá ti mọ ibi tí gbogbo kíní yẹn máa wọ̀. So bóyá rí nìyẹn.
Okay, so lọ́rọ̀ kan, there's nothing like director àbí producer mọ́.
Òun lélẹ̀, òun lélẹ̀, òun lélẹ̀. Ṣe rí Àwọn ọmọ mi wà, wọ́n lọ school, drop out, wọ́n lọ kọ́ṣẹ́, drop out. Kò sí kan tó ṣe. Wọ́n á believe pé ìdí tíátà yẹn làwọn fẹ́ sọ sí. Tírú wọn bá dé ìdí tíátà kan tó fẹ́ wá ṣe nìyẹn o, wọ́n máa múrun wájú pàmò tó ọ̀gá ilé mélè mélè. Irú wọn lè máa gbọ́ bọ́yẹ wá sẹ́kọ̀ọ́ náà, wá bàdàn, wọ́n wá kínní. Àmọ́ tí ò tí ọ̀gá kan náà ní o, location wọn láàrin ọ̀sẹ̀ kan, Ìbàdàn, Èkó, Òṣogbo, wọn ò ní gbọ́ràn sọ̀gá lẹ́nu. Ah, wọn ò lò wá lẹ́ máa gbọ́, wọn ò lò wá torí pé wọ́n fẹ́ tètè dókè. Irú wọn náà bọ́ ṣe wá, wọ́n ṣe máa lọ.
Máa lọ.
So mi sọ pé, and then there's one thing tèmi máa ń sọ fún àwọn èèyàn, tèmi máa ń sọ fún àwọn èèyàn wípé, ṣe rí, kò síbi tí ṣe ò sí. Ẹjọ́ tí n bá ṣé àárọ̀ làwọn tí wọ́n wá sí wọ́n jọmọṣẹ́ mi ni, àbárọ̀ làwọn tó wà industry ni. Tí n bá wò mí, tí n bá wò pé, ah, ǹlẹ́ láìkọ́ ọmọ yẹn wá, mo máa láìkẹ́ o, ṣe ká fẹ́ra wa, kó gbà kó dìjà.
Kó gbà kó dìjà.
Ah, ẹ ọ̀gá, ẹ kí kan èmi ò fáwọn ọmọ mi, gbogbo àwọn èèyàn tó mọ̀ èmi, wọ́n mọ̀ mí pé mi ò ṣe ẹ máa fi mí ṣe o lè ṣe lídìí o, àwọn tó bá mọ̀ àti o. Ọ, tèmi nìyẹn, èmi máa sọ ní àwùntì. So oríṣiríṣi èmi nǹkan tó bá wà nìyẹn o. Ah, ẹlòmíì actor, star ló fẹ́ fẹ́. So tó bá ti rí actor yẹn ló ti tẹ̀lé lọ. So òun kan ló máa ṣe green. Ah, ọ̀gá, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mú? Ṣé yẹn náà wàá gọ̀ ni? So bó ṣe rí nìyẹn.
Okay sir, ẹ jọ̀ọ́ bá mi tú. In fact, inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe bá mi yànnàná question yẹn nísìnyí. I'm so happy about that.
Bó ṣe rí nìyẹn.
Now, eléyìí ló ń pè ní gatekeepers in the industry. Who are the real gatekeepers in the industry? Ṣé producers ni or àwọn unseen power brokers? Who are they?
Ṣe rí ń bà yẹn tíṣẹ́ wa àti ìdíṣẹ́ online tí producer ẹ̀ bá ti jẹ́ big producers àti rí good marketer, ó máa ń le. Tó bá ti jẹ́ nítorí mọ́ tí marketer náà máa fọ ẹ pé iṣẹ́ yìí tó bá jáde, òun máa fi ogún ẹ̀gbá rí, òun máa rí owó gọbọi, òun dẹ̀ máa rí gain láti kú fún ẹ. Bọ́n sìn, game of luck ló wà lẹ́ báyìí o.
Game of luck.
Mo lè fi fóònù ya fíìmù kó lọ jẹ́ tó lo gbogbo red everything lọ.
Luck.
A kàn máa yà yín lẹ́nu ni pé ẹ wá lọ wo fíìmù yẹn pé fíìmù yẹn máa ti wọ 1 million. Ah, kí ló wà bẹ́ẹ̀? But nítorí pé ṣé ta yóò ṣe náà, ò ní lè sọ fẹ́ni kejì torí wọ́n máa lọ sọ pé òun lára ẹni yẹn ni. But ṣẹ́rí iṣẹ́ wa, I told you about something pé iṣẹ́ kan wà tí mo ṣe tí mi ò rí, mo lè ṣe àwọn míì tí mi ìfọkàn sí tó dẹ̀ lọ dáadáa. You understand? Now, if you are talking about the gatekeepers ní industry for now, ẹni tó bá lówó ẹ̀ dáadáa lọ́wọ́ láti ràn rẹ̀ lọ́wọ́ ni o. Mo lówó mi lọ́wọ́ sí, mo fẹ́ yaṣẹ́ mẹ́rin léra, mo dẹ̀ fẹ́ lu àwọn big big stars, màá dẹ̀ promote ẹ̀ tó yẹ pé online tó lẹ́nu ló máa ta. Thank God everybody ní YouTube tiẹ̀ now, and thank God o lè fi síbì kan kó lóṣù kan kó yọ, kó lóṣù 2 kó yọ, kó fi sí tọ̀dọ̀ ẹ̀. You make your money in a year. O lè fi sí online bíi mẹ́ta. You see something and that money is still yours. That's why you see some people tó máa ti ṣiṣẹ́ yẹn tán, wọ́n máa lọ ṣe premiere, wọ́n ti ẹ̀ káwọn tiẹ̀ rí.
Tánṣó díẹ̀díẹ̀.
Tí wọ́n tó ṣẹlẹ̀ nìyẹn.
All right, now, sir, to this very question, tí has been boiling on everybody's mind, and we try as much as possible to ask any of our guests. Why do veterans suffer financially despite decades of work?
Thank you very much. Ṣe rí then, tẹ bá bi gbogbo àwọn ọ̀gá wa yẹn, kò tí pọ̀ tó ìgbà yẹn. I could remember nígbà tí mi join, 15 productions péré ló máa ń jáde every 2 2 weeks.
Every 2 2 weeks then.
15 productions. Now, 15 productions yẹn, Everybody máa wò for 15 days before káwọn another set of iṣẹ́ tó jáde. Now, YouTube tó wà ń tàn, ẹ mọ̀ èyí tó jẹ́, and ẹni tí, ok, mo ní group tèmi, mo ti ṣe graduations fún àwọn bíi set mẹ́rin, gbogbo wọn náà ti ní group tiwọn. Iṣẹ́ yẹn ti wá di pàdípàdí, ọ̀rẹ́ sọ̀rẹ́. Ṣé you understand? Now, mo lè wò pé, ah, iṣẹ́ kí n lọ gbé ìyá kan tó ti dé, tá bá pé á ní 200, bá pé bàbá kan wọ́n á ní 200. Ìwọ jẹ́ àkùn ẹ̀ ṣọ́ọ̀kì lójú, ṣé bó mọ ohun wọn ó yá tó tún máa fún wa lówó tàbí tó tún máa sanwó kámẹ́rà. You get that? And then ṣẹ́ríṣẹ́ yẹn ò tún wá wà profitable bí tẹ́lẹ̀ mọ́. I must tell you, because tí o bá ṣiṣẹ́ míì ná 5, 6, 7 million, o lè má rí o, o dẹ̀ lè rí jù bẹ́ẹ̀ lọ, o dẹ̀ lè rí àfọ̀ ẹ̀. Account ló fẹ́ kọ ètò kù sí.
Lọ́sìn sí.
So àwa náà máa ń ṣe, a máa ń ṣọ́ owó náà. Ah, ẹ jọ sà, mo ìwà máa pe federal kan sí location, máa treat wọn bí ọba ni, because àwọn ni wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn wù àwa tá a fi ṣe. Ṣé ọ̀hún sítá tó bá kọ́ dé, kí lẹ fẹ́ jẹ sà, kí lẹ fẹ́ mu mà, kí lẹ fẹ́ hòtẹ́ẹ̀lì gidi, gbogbo ẹ̀ gidi, gbogbo yẹn náà máa ń pọ̀ ńgbà mí. And then ṣe rí association náà dẹ̀ ti wá di state state, and now veterans ní each state, but torí pé ẹ̀ka yẹn ti pọ̀. I told you something about Gialo the other time. Gbogbo àwọn big big stars tí mo dárúkọ yẹn, oníkàkú ti kúrò, wọ́n ti lọ dá tiwọn lẹ̀ o, wọ́n náà ti ná mọ́ wọn. Now, tí kan nu wa bá ń ṣiṣẹ́ ẹ̀sìn, a lè má rí gbogbo àwọn ọ̀gá yẹn pè padà mọ́ o, torí ẹ̀ka ti fẹ̀. Gbogbo kìnìyẹn náà affect. So thank God fún the likes of Fiola Adebayo, Kunle Afod, a lot of people like that, that they are trying to help them. Inú mi dẹ̀ ń dùn. Èmi gan wò pé tí máa ní ways, àwọn tèmi náà bá àwọn èèyàn wa náà wà lábẹ́ òtá tó ti pẹ́ bẹ́ẹ̀, tó bá ti fẹ́ ṣe wọ́n mọ̀, tó bá ti rí kọ́ mi, wọ́n ti mọ̀ pé
Ẹ fẹ́ give back.
You get? Because wọ́n mọ̀ tó bá ti dé, àmá mi, ẹ bá nǹkan tágbára bá ká, ẹ gbà bá mi, á ẹ máa bọ̀. Wọ́n mọ̀ pé a fẹ́ fáwọn lówó ni, wọ́n mọ̀ pé alẹ́ tó lè ṣe. Ṣé you understand? But nǹkan tẹ́mi wá fẹ́ bẹ gbogbo àwọn èèyàn wa náà ni pé kó má dìgbà tí ká má da gbogbo ẹ̀ sórí ẹgbẹ́ wa, ká má da gbogbo ẹ̀ sí orí àwọn tí wọ́n ti ní platform tó fi ń ṣe náà. Iyekíye tó bá ká mọ́ wa lọ́wọ́, especially irú time báyìí, ká ṣe nǹkan. Dandan kọ́ ni kó jẹ́ nǹkan bàbàrà tó pọ̀.
Dandan dẹ̀ kọ́ ni kí gbogbo èèyàn.
Ah, mami, ibo lẹ wà? Ẹ bá mi send account, ẹ jọ mi ní ju 20 lọ. Inú wọn máa dùn. Ẹ mọ̀ pé wọ́n lè wà lẹ́jọ́ yẹn kọ́ máa rí nǹkan tó fẹ́ jẹ́. Tí 20,000 náà bá yẹn sọ pé kò owó wa ò ní bá lóun bá wo account ẹ̀ kan báyìí wá 50,000 ó níbi tó dé. So Ọlọ́run ọba àṣẹ, and then àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà kọ́ bá wa tójú bọ industry wa náà, kọ́ bá wa pínre láàrin, because ṣe rí táwọn kìíní yẹn bá ṣe dáadáa, irú time báyìí, ó yẹ kó máa ní àwọn kọ̀ọ̀kan tó máa yà fún àwọn veterans ẹ̀ ní association tó lè pín fún wọn, tó pé irú gbogbo Christmas máa rọ̀ wọ́n lọ́rùn. Abẹ́ẹ̀gẹ́ nǹkan tí mò ń sọ.
We shall get there.
Ọlọ́run á ṣe dáadáa fún wa.
We shall get there.
Tọ́lá máa ń ṣe church wa o, àìṣe Sunday tó lọ yìí.
Tí ṣọ́ọ̀ṣì bá lè ṣe, mélòó mélòó.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Àwọn tá a ti pé òkè o, ah, ok, ẹ gbà, bàjẹ́ kógò mẹ́rin márùn, ẹ gbà ìgbẹ́ẹ̀dì ẹ kọ́, ẹ gbà 10,000, ẹ gbà. Inú ẹni yẹn máa dùn, kò ní fi bẹ́ẹ̀ lẹ̀, kò ní fi bẹ́ẹ̀ lẹ̀.
Ó dáa Sálòkó o. Kí wá ní advice tẹ́ máa wá fún àwọn actors tó ń rò bóyá popularity equals to security? Kí ni advice yín fún wọn?
Ẹ ṣe rí, wọ́n dàpọ̀ ni. Ṣe rí popularity, security, tó yóò bá ṣọ́ra ẹ̀, Ọlọ́run máa kọ́ put ẹni into shame, because stardom, wọ́n máa ń build ẹni o, kò ṣe kó tó máa kàn sáré dé. That's why you see a lot of people Ẹ rí yíyá ẹ rí next year, because kò build ara ẹ̀ débẹ̀. Ẹlòmíín bá wọn fẹ́ bá ya fọ́tò lásán, wàhálà ti dé. Ẹlòmíín wọ́n pè lásán, wọ́n máa gbé call fún PA ni. You get everything, everything náà ní àsìkò. Ó ní ṣẹ́rí kí yẹn ní kí wọ́n máa build kíní yẹn. Wọ́n tó fi kọ́ àwọn kékeré pọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ sí ṣe kíní, ó pọ̀. You have to build it up. Ó kè kí wọ́n á débi sí wọ́n á wú kẹ̀kẹ́kẹ́, ó yẹ ẹ̀yin boys ẹ lọ ẹ pé àwọn boys kọ̀ọ̀kan wá ẹ kíní kan ẹ ibo níbẹ̀ kíní kan ẹ ṣe wá pé kíní kan ẹ máa pè mí lọ́la mi.
Níbo?
Bó ṣe rí nìyẹn. Báwọn sọ̀rọ̀ sì ṣe máa fẹ́ dúró nígbà tó pé kò ṣe ṣe tó à ń kan everybody máa sọ̀kù fẹ́ lómi lórí àwa gbígbà. So Ọlọ́run á ṣàánú wa.
Ọlọ́run á ṣàánú wa náà ní lóòótọ́. Tá lóko ẹ sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, ẹ sọ wípé government kò tí church bá lè ṣe, gbogbo àná àwa méjì la jọ fẹnu sí pé ó yẹ kí government náà lè ṣe pé kó bá wa. Ǹjẹ́ tó bá tẹ̀ fún yín ní ààyè láti di political position kan mú, tó bá fún yín láǹfààní ẹ̀, would you take it?
Ah, ẹni tí ìfà ò tọ́ sí ló pè lára wọn. Àbí tá àlejò bá lò èdè á má gbà á. But èèyàn á ṣe dáadáa ń bẹ́ẹ̀ ló dáa kí ọ̀ ṣe báyìí. Ó kàn jẹ́ pé ṣe rí, we have to be frank with ourselves. Ṣe rí àwọn ipò tá à ń sọ yìí, àwa náà ti di àwọn ipò kọ̀ọ̀kan mú tí ò ṣe political appointment. Tá a rí wípé tó ẹ̀mí sá fáwọn kankan. Ṣe rí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn? Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ jẹ́ mọ̀ pé tí bá dúró tí bá ní à ẹ tí bá kàn wo ìkọ́nà àwọn tó gbá ẹni létí, ẹ ní mọ̀ pé mo ṣe o, òun la máa máa bú o. Tí ẹ ti jẹ́ kí ni ẹ sìn tó bá fún ẹ, wọ́n á tún wá di ẹ lọ́wọ́ mú, wọ́n á máa sọ nǹkan tó máa máa ṣe fún ẹ, táwọn aráàlú máa máa bú ọ, tí wọn dẹ̀ ní mọ̀ yìí pé òun follow protocol ni.
Kọ́tà fọ́ sí fèrè.
Tíyàn bá ti sí ń bẹ̀, ó dáa o, but tó bá ti ń di pé ẹ ó yá fún iye báyìí, ẹ 20 million lá fún, tó dẹ̀ pé 2 million ló débẹ̀, ẹ ò kí wàhálà ti dé, tóun náà tó dẹ̀ máa kò dẹ̀ nílè sọ. Gbogbo àwọn tí ẹ náà máa máa bú àwọn ní oye kíní kan rádaràda ló ń ṣe kíní kan, ẹ get. So tó bá ti sí pé àwọn kò sí kí ọ̀ máa lò lórí o, kò sí kí ọ̀ máa ní aláfọ̀rọ̀lọ̀, kò sí kí ọ̀ máa ní ẹ tó fihàn síbẹ̀ o. But tí wọ́n bá ti dì ẹ́ lọ́wọ́ mú débi pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí bú ẹ pé ìgbà tó wà ń bẹ̀ kí ló ṣe é, ó make sense.
All right, sir. Now, is the entertainment industry used as a tool of political distraction?
Distraction? No. Distraction how? It's even helping us because there is this guy tó ń ṣe skit lórí kini about all this politics kini bá ti rí báyìí mi máa wò tán ni, because ṣẹ́rí kini advice ló jẹ́, because àwọn ìjọba náà máa wọ ah, tó bá wò wọ́n wò, oh, ah, I heard about our president, wọ́n ní àwọn ò tiẹ̀ lọ sí kinní rárá rárá because blood pressure àwọn máa ga, wọ́n á kàn máa yẹ̀ yá. You get it? Ṣe rí ibi eré náà lọ tọrọ tí máa ń wọlé. Most of us báyìí kọ́ àwa ń ṣe, tó bá rí ẹni tó wọṣọ aṣẹ́wó, ó gbọ́dọ̀ jìyà ẹ̀ at the end. Ẹni tó bá ṣoògùn owó, ó gbọ́dọ̀ jìyà at the end. Ẹni tó bá ṣe cultist, ó gbọ́dọ̀ jìyà at the end. So bó ṣe máa ń rí nìyẹn. Ṣé you understand? So most of nǹkan tá à ń ṣe, a fi ń kọ́ ìlú. Ah, bye bye. So politically on tap ń bẹ. That's why they can't leave us tí campaign bá dé. Wọ́n ti mọ̀ pé
Ẹ gọ́gọ́ mo wá mẹ́nu.
They can't leave us.
Tí campaign bá wá dé, òun lèmi mẹ́nu bà. Ẹ sà.
Tí campaign bá dé.
Distraction, ṣé tí campaign bá dé, what is the point of using, I'm sorry if my words may seem rude moment. Kí ni point wípé they must actually have to employ àwọn actors wa, àwọn artists wa láti campaign?
Òun náà nìyẹn. Wọ́n ti Ẹ má bínú, wọ́n ti rí i pé àwọn tí everybody fẹ́ gbọ́ tó fẹ́ rí nìyẹn.
Ṣé kò ṣe distraction ni?
Ṣe understand? I could remember a one guy mo kọ́ ọ̀wọ́ díẹ̀ mi yẹn, kíní kan, travelling kan, kíní kan, àdè sọ̀rọ̀ pé màá bó ṣe advert lórí Instagram mi, kíní kan kíní kan.
Mo dẹ̀ ṣe advert yẹn. Within 5 minutes, ẹ kọ́kọ́ pè mí ní bàbá yẹn, irọ́ ló ń pa o, ohun tó ń sọ yẹn, irọ́ ni lóko, ẹ lọ yọ kíní yẹn, and I removed it. Àárín 5 to 10 minutes mo fi yọ. Àwọn èèyàn tó ti sanwó ti tó mẹ́rin márùn tó yẹ kí mo wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. It's because I saw it on your page. It's kí kan ha ẹ̀yin náà bá tiẹ̀ kọ́kọ́ wọ DM mi, ẹ jọ ẹ ṣe, ah, ọ ti sọ ilé lẹ́sọ̀, ah ah ah, ṣé you understand? So irú ẹ̀ ó tún ṣe fáwọn actors tó pọ̀. Èmi fúnra mi, ah, ẹ yọ báyìí ní fúnra mi, you get what I'm saying? So gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe láàyè, ó máa rí i pé nǹkan tó máa fi mú ẹni yẹn tí gbogbo èèyàn ẹ mọ̀, ọmọdé sì tá a bá wò pé àwọn ọmọdé ló kún mi, sweet and biscuit ni wọ́n á wà. Ṣé
It's okay.
Ṣé tí wàá kẹ ẹ máa bínú, ẹ yẹ ká parí ẹ̀ báyìí, ẹ ká parí ẹ̀ báyìí. Bí tèmi wá ń lọ rèé.
It's okay.
Gbogbo àwọn ọmọdé mọ́, àdẹ ṣe ọ̀dẹ̀. Oníkálukú ló mọ bílù ṣe rí, oníkálukú ló dẹ̀ mọ ọ̀tọ̀ ẹ̀. Nǹkan tó bá ti wú èèyàn ẹ̀ kò ṣe. Ṣé you understand? Sọ Ọlọ́run á wà pẹ̀lú wa.
Wọn ò bá gbójú yín sálòkó 2020 Seven.
Wọ́n lè gbé. Wọ́n lè gbé. Wọ́n lè gbé.
Ah, ìṣe Nǹkan tẹ́ wá ń sọ nísìnyí ni wípé n tó bá ti wọn oníkálukú yín ní kẹ́ ẹ ṣe, ẹ má torí pé ẹ rí poster sá.
Wọ́n lè gbé. Ibi tí gbogbo ẹ̀ ń lọ sí kọ́ lọ ṣàlùwà.
Òun lẹ gbọ́ yẹn o, àbí ṣé mo parọ́?
Èyí tí oníkálukú bá fẹ́ kò ṣe àṣọmọdé tí máa ní, "Ah ah, madam, kìíní kan ó yẹ ká máa fẹ́ra wa." Ẹ ṣọmọdé náà tàbí àlùkò máa láìkẹ́ kí n ah ah, ó lọ. Choice ni, gbogbo nǹkan choice ni.
It's okay. Ẹ̀hẹ̀n.
Ẹ ká máa respect choice oníkálukú.
Mo ti gbọ́ o. Wọ́n ní ká máa respect choices oníkálukú. Sálòkó, ẹ tún mọ mi àbí kẹ́ ẹ tún gbé.
Yeah, ẹ ṣe jàre.
Saloko, in your own opinion, oh, why do celebrities fear speaking truth to power?
No. Someone like me, I don't do that. I'm telling you, someone like me, is either I don't go to that place. I will speak the truth. That's me. Some may not. But someone like me, I will. Kò sí wọn tẹ́ fẹ́ ṣe fún mi. Kò sí wọn tẹ́ fẹ́ ṣe fún mi nǹkan tó jọ àwọn àti rí. Ọlọ́run àdé ń bẹ̀. Èmi o, is either àti gbogbo ibẹ̀ yẹn, ah, wọ́n máa kó pápẹ́ sí mi lọ́wọ́, I will go. Mi ò ní lọ.
Now, what is one political truth Nigerians are not ready to learn or hear?
That thing is, we don't know what we want. Yes, most of us don't know what we want. Ẹ fẹ́ gbọ́, tí gbogbo ẹ̀ bá dé ń sìn, tó bá ti wọ bí, tó ti fún gbogbo àǹsù, tó fún gbogbo àwọn 10,000, 20,000, ẹni ẹ ti ẹni àti lóyà sẹ́ni ẹni. Àdèmọ́ tó ń kó wa lọ. You get? Ó lè wà kó wa dáàrin agbami tó ti pa pé inú AC la máa wà. Ká wá rí i pé inú koríko nìyẹn. That's for another 4 years.
8 years, any 4 years.
Aha, that's for another 8 years. So gbogbo wa ń sìn. Ah, the last election tó ṣe, mo rí family tí ọ̀tọ̀ lẹni tí bàbá ìyá, ọ̀tọ̀ ní bàbá vote fún, ọ̀tọ̀ lẹni tí ìyá vote fún, ọ̀tọ̀ lẹni tọ́mọ vote fún. Yes now, kóníkàkùn follow act ẹ̀. Ṣé you understand? So gbogbo ọlá mọ bó ṣe ń lọ. Okay nsìn, you can't send your kids to public school nsìn. Wọ́n á lò lówó lọ́wọ́ ni pé ò tiẹ̀ fẹ́ kọjọ́ la mọ ẹ̀ dà. Ẹ mọ iye owó tá à ń san private. Owó tó tó yàn ṣoríire. You are paying almost 300, 400 ní hostel nìkan, kò tí mọ̀ fee bí almost 700 lórí ọmọ kan just for 3 months, and you are paying it for three terms. Owó tẹ́ pé tẹ́tẹ̀lẹ̀, èló ni owó tí bàbá mi fi lọ fẹ̀ tó fi di lọ́ọ̀yà, tí ìyá mi fi ṣe, tèmi gan fi lọ school? Mo sọ fún fọ́ọ̀tù ọmọ mi, mo ní, ah, almost 2 million. Gbogbo owó tí mo fi lọ school láyé mi ò tó, kò ló lára ta ẹ̀ pé ká kà mọ́ ti bàbá àti ìyá mi. But we have to do it, we have to do it. So Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín o, Ọlọ́run á wà pẹ̀lú wa. Now, lastly, what kind of leadership does Nigeria desperately need right now?
To me, if I want to be honest with you, normally máa ká ṣé káwọn military yẹn padà wá ni.
But kò dáa because àwọn náà máa ṣí power lò, because báwo lè fẹ́ rí lẹ́ni tí kò mọ nǹkan kan tí school sir kó máa gbá professor létí, because àwọn náà ní follow platform. Ṣé you understand the kind of leadership tẹ́mi rò pa ní ti kankan? Ká emulate gbogbo nǹkan tó ń ṣe ní àwọn foreign land. Your president should come for a lot of kini, ká bá wọn sọ̀rọ̀. Kí ló fẹ́ ṣe? Ikọ̀ bá lọ fẹ́ ṣe, ikọ̀ bá lọ fẹ́ ṣe, kọ́ dẹ̀ mọ́, ok, àwọn olófẹ́ wà ń bẹ̀, ká dẹ̀ rí àwọn èèyàn gidigidi, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó support wọn. Kò ṣe é pé all in the name of ẹgbẹ́, nítorí ó jẹ́gbẹ́lé, ó jẹ́gbẹ́lé. No, ẹ má ká ṣe bẹ́ẹ̀, because you will see pé, ah, ABC, ABC yìí sìn, torí pé ó ti jẹ́ ABC, everybody from the head to the toe, you have to vote for ABC. Ẹ ṣe select, ẹ ká yẹ̀ wò. Tá a bá ní àwọn èèyàn tó jẹ́ gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tá a ní gan, they can select. À ń ṣe lẹ́gbẹ̀ẹ́ wa. Tá a bá ti rò pé ok, ẹni díẹ̀ ló lè ṣe dáadáa o, ok, ah, ẹgbẹ́ báyìí ló wà, ẹgbẹ́ báyìí lè wà, ẹ yẹ ká select A ń B, lè ṣe B lọ support ẹ, D lọ ṣe. Ẹ ká máa dúró dúró pé torí ó ti jẹ́ ẹgbẹ́ mi yẹn, gbogbo àwọn tó wà lẹ́gbẹ́ mi, ó mú lè ṣe o, kò lè ṣe o. Tí wọ́n bá invite àwọn èèyàn dáadáa, tí selection bá wà, ó máa help wa gan. Gbogbo ala máa mọ ẹni tó lè ṣe, àmọ́ ẹni tó ṣe kínní ìnà.
Ta ló sì?
Ẹni tó ṣe ò lè jókòó ṣe lè, ẹni tó ṣe lè ò lè ṣe lè, ẹni tó ṣe lè ò lè gbé kámẹ́rà sí wa lójú. You get what I'm saying? Oníkálukú ti níbi tó máa wà. Kò yẹ pé kí wá kẹ wá gbé kámẹ́rà fún mi, yakuya máa ya tàkẹ́ ní wá ṣe lè báyìí lóò mọ tiẹ̀ mọ́ oúnjẹ sí nù.
Òun náà ni.
Ìyẹn lọ.
Kọ́ náà ni mímọ̀ ẹ wá ti kọ́ àwọn ọmọ náà nìyẹn.
So tí a bá lè wò, tá a bá fi gbogbo pé ẹgbẹ́ mi rèé, kíní kan rèé, ká select ẹni tó tọ́ sí the right place, gbogbo ẹ̀ máa sort ara ẹ̀.
All right, Sarah Saloko, thank you so much for that question. Okay, sir, lastly on the show, we are going to go to versus. Sir, mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ lè sọ nípa wọn, bóyá personal relationship, work relationship, how you met, so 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 so. So ní abala àwọn ọkùnrin, Kọ́lá Ajéyẹmí àti Túndé Ṣọ́báyọ̀, what can you tell us about these two actors? Uncle Kola, number one.
Ah, Honourable Kọ́lá Ajéyẹmí, ah, go-getter ni o. Ẹni tí iṣẹ́ ìdẹ́ yìí láti lè ní àjọ wa ń gé alọ́yè ni. So ẹni tí mo bá ń bẹ̀ ni o.
Ẹ bá wọn bẹ́ẹ̀.
Ah, mi ò parọ́. So go getter tí mo sọ pé go getter ni, setman ni nígbà tí mi dé, they act dáadáa. From there, one stage to another to another, ọbí tí Ọlọ́run bá gbé délé ni, kọ́lọ́run bá máa jábọ́ o.
Àmín.
It's a very, very good brother, because during my accident, gbàyàwó mi kò sí wá wò mí lọ sùtù àtọ̀ ẹ̀mẹ́ta. So gbogbo nǹkan tó ń mí àti nǹkan tí ó ń mí nínú nǹkan ẹ̀, kọ́lọ́run bá mi ṣe nírọ̀rùn fún ìdùnnú àtayọ̀ ní filé ẹ̀ sílẹ̀.
What is the one thing you like most about Uncle Kola Ajeyemi?
It's a fact talker. Tó bá fẹ́, ó máa sọ straight, no, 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 kò báyìí, kò báyìí, kò báyìí, ah no, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Nǹkan tó dẹ̀ really, tó really help ẹ̀ nìyẹn. I must tell you, bá tó bẹ̀rẹ̀ production ẹ̀, bẹ̀rẹ̀ sí direct, ṣe everything, ó dẹ̀ help ẹ̀ because fact talker ni.
Okay. Uncle Tunde Shobayo, what can you tell us about him?
Túndé Ṣóbáyọ̀ náà, ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Kọ́lá Ajéyẹmí ni.
Oh, wow.
Igi àlọ́yé náà ni mo bá òun náà níbẹ̀ ni. So but èmi àti Túndé Ṣóbáyọ̀ are close dáadáa gan. Kódà apart from Igi Àlọ́yé, alẹ́gbẹ̀ẹ́ kan tá a dá sílẹ̀ S5, so òun ló ń direct gbogbo iṣẹ́ wa bẹ̀. So ẹni tí ó da Multi-talented person ni. Àwọn èèyàn máa ní ẹ ń sọ̀rọ̀ wípé kí ni ó ń kọrin, ó ń direct, ó ń kọ script. So a lot of things ló máa ń ṣe máa pẹ́, ah, bọ̀bọ̀ yìí ṣá. So àjọ wa ń gé alẹ́ náà, so a máa ń help ara lọ́tún lọ́sì, so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní ti abala àwọn obìnrin, let's think about it. Àti Bíọ́lá Adékúnlé àti Bọ́sẹ̀ Àrẹ̀gbẹ́, kí lẹ lè sọ nípa àwọn òṣèré takuntakun méjì?
Ah, gbogbo àwọn èèyàn mi ń gé àlọ́ yìí lẹ kó jọ fún mi. Bọ́sẹ̀ Àrẹ́gbẹ́, ẹni tí mo bá ní iṣẹ́ yìí náà ni, ẹni tí iṣẹ́ yìí dẹ̀ yé gidi gan. Fún ẹni tí ó bá mọ̀ pàṣẹ wa mọ̀ yìí pé actress tó dáa ṣe wá yé látòkè délẹ̀ ni. Ní gbogbo ìgbà láti yọ ní àǹfààní láti ṣiṣẹ́ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tí a jọ ṣe títí di ọ̀la, àṣìjọ wà, àṣìjọ ń ṣe ni. So èèyàn tó dáa tó dẹ̀ mọṣẹ́ iṣẹ́ ní Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Àrẹ̀gbẹ́, ok, àti Bíọ́lá ńkọ́?
Bíọ́lá Adékúnlé, ìyẹn dé sọ́wọ́ wa ni. Kódà nígbà yẹn kò sẹ́ni tó rò pé ó máa lè act, torí tá a bá wà rí aza báyìí, ẹ̀rù máa máa bà ní.
Ìyá.
Ọ̀gá Portable máa yọ ẹgbàá tì báyìí tó máa lè lọ junction lè padà. Ṣùgbọ́n sìn she's making waves, ó ń ṣe dáadáa, ó dẹ̀ ní respect. At least tá a bá fẹ́ pé inú àwọn actors tí Ọlọ́run ń pọ́nlé inú àwọn obìnrin ní Ogun State and industry wa, kò sẹ́ni tí wọ́n máa fọwọ́ tì sẹ́yìn. So wọn tó mí nínú gbogbo àwọn tá a dárúkọ yìí, kò tí ò mí nínú wọn, Ọlọ́run ọba wà pẹ̀lú wọn tó ń kó tọdún ìparí, èrè owó, ọmọ, àlàáfíà. Ọdún tó a lè fẹ́ mú iná, gbogbo nǹkan tó bá wish ara wọn kọ́ lọ́n ṣe fún wọn lọ́pọ̀lọpọ̀.
Àmín o, àtàwa náà, àtẹ̀yin náà, àti everybody in the studio. Sáloko, kí la fẹ́ ṣe nísìnyí? Ṣé ká park eléyìí ni àbí báwo ni? Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe? Àti ń pé ẹ bá ṣe ń lọ báyìí, ṣé GPS yẹn náà lẹ máa tẹ̀lé ni àbí?
Irọ́ o, ẹ máa júwe ọ̀nà ni o. Ibi tí yẹn gbé wa gbà ọ̀dà ṣe bó sì dá pé a súnmọ́ bí ká tó pè yín. Tó bá lọ gbé wa lọ́dọ̀ àwọn ará Opó ni mí, ẹ mọ̀ ká fẹ́ jìdẹ̀ ni mí.
Kò sáwọn ará kan.
Ah, mo ti last rí mo jẹ, ó ti jàjẹkù títì. So Ọlọ́run ṣàánú ni, Ọlọ́run ń ṣàánú ẹ̀dá.
Alihamdulilayi.
Ẹ júwe, tá a bá ṣàti já ọ̀nà àmọ́nà.
It's okay. Ẹ̀yin tèmi, ká tó júwèé fún ẹ, jẹ́ kó sáré sọ bye to you guys. Ẹ bá mi káwọn ará lé wípé kó máa wo African A-List any day, anytime.
African A-List every day, anytime. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ẹ tí ń wò, ẹ máa bá wa wò lọ. Ètò tó dùn tó lárinrin ni. Ọdún ayọ̀ la máa ṣe lágbára Ọlọ́run. Ìdùnnú àtayọ̀ ní fi lé wa sílẹ̀. Thank you very much. I really appreciate the crew, everybody, my host. God bless you. God bless you.
God bless you guys too. Thank you so much for watching. Happy New Year. Bye for now.